إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلوات ربي وسلامه عليه. أما بعد. Adúgbà f'Olúwa Ọba wa, àtọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó máa bá ọ̀gá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó kárí gbogbo àwọn ará ilé Annabi sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn sọ̀hábí Annabi àti gbogbo ẹni tí ń bá ń tẹ̀lé lánàá wọn tí ó fi dijọ́ gbéǹde alkiyama. Olúwa mọ́sá kàwà náà kúnnú wọn o. Àmín. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, a tẹ̀síwájú lónìí láti tún ka nínú ìtàn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bóòlà Ànábì ti gbáyé tí ẹ. Olúwa ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Ọlọ́run ní ẹ máa wo Ànábì láwòkọ́ṣe, ẹ sì ní rí tí ọ̀dá ń bẹ. Uswatun hasanah, àwòkọ́ṣe dáadáa. Òun l'Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun ni ẹ dákun. Ìtumọ̀ ìka ìtàn Ànábì ní ká ránra wa létí. Ọlọ́run ṣe kò sí ibi téèyàn lè wà, kò sípò téèyàn lè wà, kò sí béèyàn ti lè jẹ́ tọ́lọ́run ò fẹ́ kọ́lẹ̀ fún wa lára Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí tá wà lẹ́nu rẹ̀ nísìnyí, òun ni ìjọ́gagun Ànábì sallallahu alaihi wasallam. Bá Ànábì ti jọ́gá, tí ń ṣètò ẹ̀sìn, tí ń ṣètò ayé, kódà kò yọ ètò bọ́rọ̀ bá dogun náà tá ń pè ní jihadun fi sabilillah. Torí náà kò síbì kan téèyàn lè pòun wà, ẹmọ̀pá wa, kìíní làwà, ṣe ẹmọ̀pá wa, bákan làwà, wàláhì kò sẹ́ni tí ò ní rẹ́ kọ́kọ́ lára Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo bá tí wọ́n ń rí ẹ̀kọ́ náà, lílò rẹ̀, Ọlọ́run kó máa ṣe rọrùn fún wa. Kó gbé wa lékè ṣaitan, kó gbé wa lékè ìfẹ́nú. Lónìí yìí, Alfa Ibn Kathirin rahimahullah, wọ́n ní ba'athu Hamzata ibn Abdul Muttalib. Ní dárùsù tí ó kányìn, ohun tá kà ní Ghazwatu al-Abwa, ogun Abwa. Lónìí yìí, in tí Al-Imam Ibn Kathir fẹ́ fi bẹ̀rẹ̀ fún wa, a lè pòun náà ní ogun Hamza ibn Abdul Muttalib. Àmọ́ mo ti ṣàlàyé fún yín níjọ́un náà pé nínú ìmọ̀ sírà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó lóókọ táwọn àlùfáà máa pe gbogbo ogun tó ṣẹlẹ̀ lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ní pàtàkì jùlọ bí ókọ mẹ́ta àbí mẹ́rin, òun ni gbogbo ọ̀nà tí wọ́n gbà pé Ànábì ọba àwọn kan báyìí jà, àwọn kan gbógun ti àwọn mùsùlùmí ń gbà báyìí tó ṣẹlẹ̀ lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun náà lẹ ti rí, ẹ rí pé èyí tá a kà kányìn, kí la Al-Imam Ibn Kathir pé gazwa. Gbogbo ẹ̀ náà báwọ́ bá tú ogun ogun náà ni. Lónìí yìí kí ló wí? Ṣé gazwa tí ò ní ta fẹ́ kà yìí? Kí ló pé tòní yìí? Kò sí tírà lọ́wọ́ tí ní. Àní ẹ máa mú tírà wá lè kéwú. Ilé kéwú ní ibi ó yàtọ̀ fún pa ń lọ gbọ́ wà sí. Ẹ̀hẹ́n, ta ló ní ẹ̀ náà? Ba'thu, ẹ̀hẹ́n. Ókọ kẹta tẹ́ẹ̀tún máa bá pàdé òun ni sàríyà. Ghazwatun, ba'thun, wa sariyatun. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ibi tá Ànábì ti nídìí kan àbí míì Láti dájú ìjà kọ àwọn ọ̀tá Ìsìláàmù náà mẹ́tẹ̀ẹ̀ta. Àmọ́nà táwọn alfáà fi ṣe ìyàtọ̀ rẹ̀ òun ni kí wọ́n mọ̀ pé gazuwa léyìí tó ṣe pà nẹ́bì gan ó kópa mẹ́ sallallahu alaihi wasallam. Sẹ̀rí tó bá ipá nẹ́bì rán àwọn sọ̀hábà ní tó wọn lọ, wọ́n pè yíò ní kíní, wọ́n pè gazuwa. Irú ẹ̀ Lẹ́fi gbọ́ pé ba'athu Hamzata ibn Abdul Muttalib, ríran tí ànẹ́bì rán Hamza ibn Abdul Muttalib lọ ojú ogun. Bí yẹn bá ti gbọ́ ba'athu yóò ti mọ̀ pé ànẹ́bì fún rẹ̀ ò sí ní ojú ogun jọ náà nù. Bẹ́ẹ̀ náà ni sẹ̀ríyà, yẹn bá ní sẹ̀ríyà, kọ́dà àwọn alfáà wọn ní àti ba'athu àti sàríyà ojú kan náà ni, torí ìtumọ̀ wọn náà ni pé ànábì ò sí ń bẹ̀ sallallahu alaihi wasallam, àmọ́ pẹ̀lú àṣẹ rẹ̀ ni wọ́n fi jà, pẹ̀lú àṣẹ rẹ̀ ni wọ́n fi jáde. Kí wá ní ìyàtọ̀ albáàthu wa sàríyà? Wọ́n lè tọ́ bá ṣe pé lóru ni wọ́n lọ, òun lẹ́gbọ́ tí wọ́n pè ní sàríyà, torí gbogbo orin téèyàn bá rìn lóru ara ẹ̀ náà ni subhanalladhi asra bi'abdihi layla. Gbogbo orin téèyàn bá fòrún rìn, òun ni sàríyà, òun ni al-isra'u eléyìí tí ọlọ́mú ànábì Muhammad sallallahu alaihi wasallam tó mú rìn láti ìgboro Maka dé Baitul Maqdis, láti Baitul Maqdis al-Mi'raj tí wọ́n wá gun sánmà lọ. Tálkùránì tó fi rinlẹ̀ bẹ́ẹ̀, ọgbẹ́ni ọba tako eléyìí, ó tako Alkùránì o. Bẹ́yàn bá sì tako àyà ẹyọ kan péré nínú Alkùránì al-Karim, ìjẹ́ mùsùlùmí rẹ̀ orinlẹ̀ o. Inú tẹ́yàn fi pohun òsè Ìsìláàmù má òní kọ́pá Alkùránì nírọ́, Ọlọ́run ní já sórí ibú. Torí náà alba'thu wa as-sariyatu ìtumọ̀ kan náà méjèèjì, àmáyàtọ̀ wọn ni pé Ànábì rán wọn sallallahu alayhi wa sallam, òru ni wọ́n jáde ní àbọ̀sán, wọ́n lè tó bá jẹ́ pé lóru ni nínú tíra síra irú ẹnu wọn ń pè ní kíni sariyatun, jámù rẹ̀ ní kíni asarọ́yà, wọn ni asarọ́yà, ìyẹn nípa wọn tá Ànábì ránṣẹ́ iṣẹ́ pé àwọn ẹni báyìí fẹ́ dojú ìjà kọ mùsùlùmí, àwọn ẹni báyìí ní Ìsìláàmù la ó dìjà ajagun pẹ̀lú wọn, òun ni túnmà báàfù, òun ni túnmà sàríyà. Àmọ́ in tó fi yàtọ̀ fún gazuwa, bí gazuwa Badiru, bí gazuwa Uhudi, bí gazuwa Al-Abwa, òun nípa Ànábì fún rẹ̀ ó jáde, kò ní ìdíkà Ànábì fún rẹ̀ ó jáde sallallahu alayhi wa sallam. Torí náà eléyìí tí al-Imam Ibn Kathir wí, wọ́n ní thumma ba'atha ammahu Hamzata radiyallahu anhu fi 30 rakiba. Ànábì rán ọ̀nkù rẹ̀ tá ń pè ní Hamza radiyallahu anhu. Hamza náà wọ́n tún máa dápẹ́, wọ́n á pè ní kíni Sayyidu ash-shuhada, olórí gbogbo àwọn tí wọ́n pa sójú ogun lójú ọ̀nà tọ́lọ́hun, ìyẹn ni pé olórí àwọn tó kúkú ṣẹ̀hídí. Kọ́dà nù ìtọ́lọ́hun fi pán wọn sọ̀hábí Ànábì lé, ẹni ọba kan bínú wọn, nǹkan bínú orí ara ẹni. Hamza radiyallahu ta'ala anhu, bẹ́ẹ̀ bá dé gbòrò Madina lónìí, àdúgbò ńláńlá tó ti tóbi ojú gbogbo Zango ká papọ̀ mamaraba nkankan yìí lọ, Sayyidu Shuhada wọ́n ń pè, torí pé ọ̀nà ẹbẹ̀ ní sàárè Hamza wà lọ́nà bí wọ́n ti jagun Uhudu. Orúkọ Hamza gan wọ́n fi ń pe gbogbo àdúgbò yìí dòní nílùú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n dàbẹ̀ bó dán taxi rẹ̀ bá dán taxi rẹ̀ bá ti ní Sayyidu Shuhada, ó ti mọ̀ pé àdúgbò ibi tí wọ́n sin Hamza sílẹ̀ ń lọ ni. Eléyìí ọmọ jẹ́ ìní fáwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ntọ́lọ́n tọ́jú kalẹ̀ fún wọn, tọ́pa léṣe fún wọn pẹ̀lú táwọn náà gbé sí láyé ojú gbogbo eléyìí lọ. Àmọ́ Ọlọ́run náà ọlá rẹ̀ àtúnmà ṣe ní fáwọn ẹni Ọlọ́run. Inú ẹni tí máa ṣe fún wọn ní pókọ wọn ní parẹ́ ti dáadáa. Ọlọ́run kó má ṣà bá wa yọ́nú sí, kó ṣàlékún yọ́nú rẹ̀ fún Hamza àti gbogbo àwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí tí a mọ̀ pé ẹ̀kọ́ la fẹ́ máa kọ́ bí síra Ànábì, kìí ṣe pá kan pàtà. Ànábì rán ta ní sẹ́ àmàwú Ọ̀ràn ọ̀nkù rẹ̀ ń sẹ́. Ọ̀nkù ló yẹ kó rán ọmọ ẹ̀gbọ́n àbọ́mọ àbúrò ń sẹ́, àbọ́mọ ẹ̀gbọ́n àbọ́mọ àbúrò ní ọmọ rán ọ̀nkù ń sẹ́. Ní tí ń jẹ́sìn náà nù. Wàláhì tí ń jẹ́sìn náà nù. Gbogbo àwọn tó ju ànábì lọ lọ́jọ́ orí sallallahu alayhi wa sallam, àwọn tó tó ànábì bí, àwọn tí ọgbà ànábì lábúrò, gbogbo wọn pátá ńgbà wọn ti mọ̀ pọ́lọ̀ ńlọrọ̀ ilé yìí ń sẹ́, wọn ò fojú pábúrò wa wò mọ́, wọn ò fojú ọmọ wa àbí ẹgbẹ́ ọmọ mi kò jáde lẹ́nu wọn, wọn ò sì wú ní wa, iná wọn fi sórí rẹ̀ o. Gbogbo àwọn tí ròrí yìí ń bẹ lórí tiwọn ni wọ́n yarí. Kí ló ṣe tí gbogbo àwọn àbúlà àbí kọ́ nígbà ọmọ tá a yajú lẹ̀ báyìí tí wọ́n bí ní wọ́n á máa sọ fáwa pé òun rí kíní kan táwo ò rí. Torí náà ẹ̀kọ́ ńláńlá lélẹ́yìí o, ẹ̀kọ́ ńláńlá lélẹ́yìí. Allahu a'lamu haythu yaj'alu risalata. Aya al-Qur'an nínú. Ọlọ́run lóhun lòun mọ ibi ó sì wù lòun ó gbé ka iṣẹ́ tóun bá fẹ́ rán yàn. Òun lòun mẹni tó wù ú lòun ọ̀ràn. Lójú tí ó kéré, ó dàgbà, ó lówó, kò lówó, ó wá ń bi tí ilé ọlọ́lá, kọ̀ wá ń lé ọlọ́lá, Ọlọ́run lẹ́yìn ọ̀kan ń tòun. Allahu a'lamu haythu yaj'alu risalata. Torí náà ẹ̀kọ́ ńláńlá ni. Hamza ipò rẹ̀ sáà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ipò bàbá ni. Tọ́rọ Ànábì náà ló wí sallallahu alaihi wasallam. Ànábì ní ama ta'lamu anna amma rajuli sinu abi. Amma rajuli sinu abi. Ẹ̀gbọ́n àbúrò bàbá ẹni, ẹgbẹ́ bàbá ẹni ni, bàbá ẹni ni. Níjọ́ Ànábì sọ̀rọ̀ yìí, ẹnìkan ọ̀sà ìlójútì sí ọ̀nkù Ànábì kan ní tá ń pè ní Al-Abbas radiyallahu ta'ala anhu. Torí náà ẹ dákun, ẹjá wa náà kẹ́kọ̀ọ́ eléyìí. Gbogbo ẹni Ọlọ́run bá fi sẹ́rán, báwọn ànábì Ọlọ́run ti lo tiwọn, ó fi wá dórí àwọn tí ń jí sí àwọn ànábì Ọlọ́run náà. Àwọn wo ni? Al-ulama. Al-ulama'u warathatul anbiya. Ànábì láwọn tó jogún àwọn ànábì Ọlọ́run, òun làwọn àlùfáà. Ọlọ́run lè yọ àbúrò rẹ̀ kó epo òun ló fi ṣẹ́ tọlọ́run rán, kò fi rán wọ̀. Ó lè jẹ́ ọmọ téèyàn bínú, ó lè jẹ́ ní èèyàn jùlọ, kódà ó lè jẹ́ ní téèyàn kọ́ńkéwú, kò sọ́kan tí ò lè ṣẹlẹ̀ o. Gbogbo ẹni Ọlọ́run bá ti wá fi ọ̀rọ̀ rẹ̀ sí lẹ́nu tí ń jíṣẹ́ tọlọ́run, èèyàn gbọ́dọ̀ wá torí pé mi ṣẹgbẹ́ rẹ̀, èèyàn gbọ́dọ̀ torí pé ń jò wọ́n bí, kódà èèyàn gbọ́dọ̀ torí pọ́mọ lúwo ní gbogbo wájà ìlíyà ni. Ní àwọn ọmọ lùgbó kan máa wá sí wá sí fáwọn yà yìí kódà o. Allahu a'lamu haythu yaj'alu risalatahu. Òun làwọn sọ̀hábí ànábì ridwanullahi alayhim, ẹ̀kọ́nù lára wọn. Jojúmọ́ la máa kẹ́kọ̀ọ́ lára àwọn sọ̀hábí ànábì. Ipò bàbá ni Hamza wà sí ànábì. Àmọ́ ńgbà tí ńjọ́ tí Hamza ti ní ashhadu alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah, bí sẹ́ bá yá ká ànábì ọ̀ràn wọn. Bẹ́ẹ̀ náà ni Al-Abbas radiyallahu ta'ala anhu. Ńjọ́ òun náà ti gbà tọgbà tọlọ́hun tọ́tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bí sẹ́ bá yá ọ yá ni. Wọ́n èyí tún wo bòmíì má. Ni mo fi ní sẹ́ rí gbogbo àwọn tó wo bòmíì, àwọn làwa náà ń gbé lánàá tó lọ́ọ̀yà lẹ́yìn lónìí. Ní ẹ̀bá dákọ̀ Abu Lahabi ní ṣe tàbá tí àdálẹ̀ yẹn kọ́ rántí. Bákan náà ni Hamza àti Abu Lahabi rí sáà Nábì sallallahu alaihi wasallam, the same level and degree. Ọ̀nkù làwọn méjèèjì fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ gírímọ̀nkáyì agídí pé àti wá gbọ́ ọmọ yìí náà wà pọ̀n makíní kan, èyí ń ló kó bá àwọn Abu Lahabi àtàwọn tó rí bí wọn. Ìsìwájú wọ́jú sẹ́lẹ̀ fọ́lọ́run, òun lọ́lọ́run fi ṣàánú Hamza, ló fi ṣàánú Al-Abbas, ló fi ṣàánú Abu Quhafa ridwanullahi alayhim jami'a. Abu Quhafa tó ànábì bí, kìí sọ̀rọ̀ wọn ní wọ́n ní, torí pé ọdún 2 péré lànábì gbà lọ́wọ́ ọmọ Abu Quhafa tí í ṣe Abubakar Siddiq radiyallahu anhu.
Ẹni ó bá bí ẹni èèyàn jù lọ fọ́dún 2, ó lè bíyàn àbí ó lè bíyàn, ẹgbẹ́ bá bẹ́ níní. Abu Quhafa náà gbà fún Ànábì ojúwọ́lẹ̀ fún sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ẹjá wa náà kẹ́kọ̀ọ́ yìí o. As-sam'u wat-ta'a, ara ń tàà fi máyàn mùsùlùmí, tàà fi máyàn ní onísúnnà, òun ni gbogbo ẹni Ọlọ́run bá fi so lórí, gbogbo ẹni Ọlọ́run bá fi ṣe ọ̀gá lọ́nà kan lọ́nà ẹ̀sìn yìí, a àgbọ́ àtẹ̀lé ni. Àìtún wo nǹkan míì, àìwo fáktọ̀ míì, ẹbá jọ lọ lé kéwú ni, ẹbí mo jù lọ lọ́jọ́ orí, ibi wọ́n ti bí àwa, ẹbọ́n màlú báyìí lèmi, gbogbo èyí ni nínú àwọn àwà jàhílì ni o, kọ́lọ́wọ́ yà wá ya jàhílíyà pátápátá. Torí náà ba'atha ammahu Hamza. Mo rò pé Al-Imam Ibn Kathir fẹ́ ká kẹ́kọ̀ọ́ yìí ni. Sẹ́mọ̀ pó lè pé ba'atha Hamzata, Ànábì rán Hamza ń sẹ́, àmọ́ rán wa létí pé ta ni Hamza? Ammahu ta ni? Ọ̀nkù. Ànábì rán ọ̀nkù rẹ̀ ń sẹ́, torí pé Ànábì Ọlọ́run ni, ìsì Ọlọ́run ni. Bó sì ti yẹ kó rí náà nù, tí ń jẹ́ pé èèyàn juwọ́jú sẹ́lẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run náà nù. Ọlọ́mọ́sà sí rọrùn fún wa. Fi 30 rakiban minal muhajirin laysa fihim ansari. Níjọ́ yìí, ní ìjọ́ tó yá Ànábì rán Hamza ń sẹ́ yìí, òun nìkan kọ́rán, wọn ni wọ́n tó bí 30. Kọ́dà gbogbo wọn, wọ́n gùn nǹkan jọ náà. Bí wọ́n bá ní rakiban tí wọ́n yàn tí wọ́n gùn, ìyẹn ni pé ẹni ó gẹṣin lè wà nù wọn, ẹni ó gun ràkúnmí ó lè wà nù wọn. Almuhimu ni pé wọn ò rinṣẹ̀, wọ́n gun nǹkan ni ní gbogbo àwọn tí Ànábì ránjọ́ yìí, wọ́n tó 30. Tọ́ gbogbo wọn pátá minal muhajirin, nínú muhajirin gbogbo wọn, ìyẹn pé ará abo ni wọn, ará Maka. Laysa fihim ansori, kò sí ansori kan nù wọn jọ yìí. Ẹ̀kọ́ ń bẹnu eléyìí náà, gbogbo ohun tí àwọn àlùfáà bá underline tí wọ́n dákọ̀ wọ́n fi akẹ́kọ̀ọ́ ń bẹ̀. Sọ̀hábẹ́ ni sọ̀hábẹ́ ń jẹ́, ó jẹ́ muhajiri o, ó jẹ́ gíní, ó jẹ́ ansori, kò sí yàtọ̀. La nufarriqu baynahum, àwọ̀ ọmọ àlè yà wọ́n lọ́tọ̀, ọ̀gá wa ni wọ́n, aṣáájú wa gbogbo wọn, gbogbo wọn lọ́lọ́run fi ṣàánú àwa tí ẹ̀sìn fi rọ àwa lọ́rùn báyìí, radiyallahu ta'ala anhu. Àmẹ́ ẹjá kẹ́kọ̀ọ́ bí tí al-Imam Ibn Kathir wí náà, al-muhajirun wal Ansar, àwọn náà dára wọn mọ́ bọ́fẹ́ bó ipá Nábì so wọ́n pọ̀, ọ̀dà wọn pọ̀, ọsọ wọn dọmọ ẹ̀yà. Àmọ́ bí kéèyàn ọmọ mọ̀ pé ara bí ilé mẹ́kọ́, ìyẹn ni pé báwa náà bá pàdé láwọn ìlú kan tí gbogbo wa jọ ń ṣe pọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, wa'tasimu bihablillahi jami'a. Èyí wọn negate fáàtì pé a mọ̀ pé ọmọ ìlú báyìí lèmi, ọmọ ìlú báyìí lèmi, àmọ́ ká má jẹ́ ó reflect nù ṣe sí wa síra wa. Òun lẹ́bi rí pé wọ́n ní a fulan muhajiri, muhajiri ni, fulan ansori, alámayé ansori lòun. Èyí wọn ò tí láìfí, èyí wọn ò tí ṣe kíni Kẹ́mi ọ ní ọmọ Ìlọrin lèmi, kẹ́nìkan pọ́ ọmọ Ìbàdàn lòun, kẹ́nìkan pé ọmọ Abẹ́òkúta lòun. Èyí wọn fil Islam kò sí láìfí ń bẹ. Ó dijọ́ tí ń bá wá ń wúwa tí ń wúwa Islam tó ẹgbẹ́ nítorí Ìlọrin ní fi ń wúwa. Ó dijọ́ tọ́mọ Ìbàdàn ọba torí Islam wùwà kan mọ́ tó ṣe pé nítorí pọ́jọ́ mọ́ Ìbàdàn ló fi wù ú, àyíhun láwà pé á ní tí Islam wá parẹ́ ni wọ́n fẹ́ máa yèyé o. Innamal mu'minuna ikhwatun. Ọlọ́run ní gbogbo ẹ̀yin mùmínì ọmọ ìyá kan ní. Àmọ́ ká mọ̀ pé bí báyìí lámàyín ti wá, òun náà ní minal muhajirin, àwọn náà dára wọn mọ̀ pé lámàyín inú àwọn ará Maka ni, lámàyín inú àwọn ará Madina ni. Àmọ́ ìwọ̀n ò kọ̀ hàn nú wa tí wọ́n mọ́, wọn ò torí pé àkíní ìṣe nítorí tó wá jẹ́ pára Maka ní ọ ló fi ṣe báwọn, ṣe nítorí tí wọ́n wá jára Madina, èyí ò ní káwa náà fi sí o. Ẹ̀kọ́ mi ta tún kọ́ bí jùmlà yìí, gbogbo orú àwọn ségesège táwa ń gbọ́ lónìí, ọlọ́mọsàájá jọ àwọn sọ̀hábì anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ẹwọ́jọ́ yìí nísìn, bákan méjì náà ni bá nábì bá rán yẹn rú sẹ́yìí, perception àwọn èèyàn, ìyẹn ni pé àgbọ́yé wọn, Naturally, gẹ́gẹ́ bí ọmọ èèyàn là ń wí, àti ẹni ó jẹ́ sọ̀hábí Ànábì ridwanullahi alayhim, ọmọ èèyàn ni wọ́n. Àtàwa náà ọmọnìyàn. Àwọn ìròrí kan ń bẹ tí ó pé ní gbogbo ọmọnìyàn ló ṣeéṣe kó wá sí làákàyè rẹ̀. Tá bá wò nísìn, Ànábì rán wọn, kí ló ní wọ́n lọ ṣe? Kí ló ní wọ́n lọ ṣe? Kí wọ́n lọ gbowó wá, kí wọ́n lọ joyè, ẹ́ kí wọ́n lọ jagun. Kí ní ń jogun? Ìyẹn ni pé ó ṣeéṣe wọ́n má bọ̀. Ìtumọ̀ ogun nù, bàbá máa tanra wa lókù. Gbogbo ohun tí ń jogun, òun lọ̀pọ̀lọpọ̀ òbí tó bá gbọ́ pé ọmọ òun lọ wọ sọ́jà, kí ni ọmọ gbára rẹ̀ dálẹ̀ jẹ́ ọmọ sunkún sí, ọmọ pé sọ́jà padà ń lówó. Ọ̀rẹ́ àwọn sọ́jà tó lówó, tó ní ipò, kọ́dọ̀ orí sọ́jà tó ju olórí orílẹ̀-èdè, àmọ́ ìhun kí ọ wá sí lórí ń gbà wọn. Èyí tí ó wá sí lórí ni pé wọ́n lọ pa. Ìròrí ọmọnìyàn nù. Ànábì rán yàn lójú ogun. Àwọn náà ó rò bẹ́ẹ̀, yá àwọn eléyìí ò ní wálé mọ́ o. Tọ́, ìròrí kan nù. Ìròrí kejì ni pé Ànábì ti kọ́ wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà pé inú ọ̀nà téèyàn fi soríire, bígbà tí Yorùbá ń pè yàn kó Ọlọ́run nífà káwí bẹ́ẹ̀ kọ́ bá yé wa. Ìyẹn ni pé téèyàn ó ṣiṣẹ́ díẹ̀ tí ó wá gba èrè tó pọ̀. Nínú àwọn ọ̀nà tírú ẹ̀ fi yá jù, òun ní kíni? Kí wọ́n lọ ojú ogun, kí èèyàn ó kúkú ṣàhídì. Bó tilẹ̀ wù kíṣẹ́ rẹ̀ ó kéré mọ́, ó dọ̀gá nù lọ́dọ̀ Ọlọ́run. Tọ́, bàbá fojú yìí ń wò, Ànábì fẹ́ favour wọn ni, àbọ́ fẹ́ expose wọn sí danger? Ẹ mọ̀ pé ìròrí méjì nù nísìn. Èwo ni ò tó kéèyàn wá pé bọ́bá pé báwa ti ń lo ayé lónìí láàárín Mùsùlùmí ni. Ará Mákà l'Ànábì sallallahu alaihi wasallam, àwọn Mùhájìrí nìkan ni ọ̀fẹ́ wọn sóríire yìí. Irú àwọn ìròyìn kíròyìn tí ó tó kún àárín Mùsùlùmí lónìí nù nísìn tí ò yẹ kó sí. Ẹ wò nísìn, gbogbo àwọn tó rán jọ yìí, bọ́bá yìí pé oríire lẹ ní wọ́n lọ ṣe ni, lẹ́yìn sáwọn èèyàn tí ẹnìkan ni. Bọ́bá sì ṣe dá kejì náà ní pé àà, àwa nìkan ló wá ní, kò sí múnà àwọn tọ̀hún náà pé bóyá náà bá jẹ́ gbógun yìí lọ. Àwọn èèwọ̀ ògbò yìí ń máa wò, kò sì yẹ káwa náà wò. Gbogbo ohun tí wọ́n bá wò pé a lámọ̀yìn ẹ̀yin lọ́kàn, mọ́pẹ́ rẹ lómi lẹ̀ o, níbi tí ń lọ nù. Ìmọ̀ jáde ń bi iṣẹ́ Ọlọ́run máa jáde lẹ́nu yẹn pé sẹ́mi nìkan ni, kò dá o. Òun làwọn àlùfáà fi ṣàlàyé pé nínú àwọn ọ̀nà ọ̀rọ̀ jihadu là ń sọ, wọ́n nínú àwọn ọ̀nà tí jihadu máa fi di fardu àìní. Nípìlẹ̀ fardu kìfáyà ní jihad. Ìyẹn ni pé kìí ṣe gbogbo wa náà la lọ ogun lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Walawla nafara minhum. Kí láyà ni? Walawla, na'am. Walawla nafara ta'ifatun minhum liyatafaqahu fid-din waliyundhiru qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Ọlọ́run náà ní àwọn kan ní ọ̀lọ́ lọ́jẹ́ káwọn àfọ́ òfin ní nípìlẹ̀ fardu kìfáyà ní jihadu. Bàbá ti ráwọn tí ó lọ, àwa gbọ́dọ̀ pé ní gbogbo alágbọ́dọ̀ tán bẹ́ẹ̀, Ọlọ́run ò wí fún wa báwọn. Náà. Àwọn àlùfáà láwọn occasions kan wá ń bẹ, gbogbo ẹni ó bá gbọ́ jihadu ló gbọ́dọ̀ jáde. Ó ti kàn yàn. Kìí ṣe pé báwọn kan ti ń ṣe. Wọ́n nínú àwọn ọ̀nà tí máa fi di dandan gbogbo èèyàn, òun ni idha ihtija ila al-insan. Ẹni wọ́n bá ní nǹkan báyìí o, a lámọ̀yín ló tó ṣe. Lápèjúwe nísìnyí, bóyá nǹkan ìjà kan, ya lámọ̀yín lọ́mọ lò ó, àti ilẹ̀ lómi tó ṣe kíni, tó lè lò ó dáadáa bí rẹ̀. Kódà ó lè jẹ́ làákàyè kan, kódà ó lè jọ́gbọ́n kan, kódà jẹ́ láyé nísìnyí ó lè jẹ́ pé èèyàn fẹ́ rí di máàpù, gbogbo èèyàn kó lè rí di máàpù. Àwọn àlùfáà ní gbogbo ọjọ́ tí wọ́n bá ti identify rẹ̀ láwùjọ Mùsùlùmí pé ẹ̀yin lọ́kàn. Jihadu lọ́dọ̀ tiẹ̀ ó kò ní fárúdù kíni, kìfáyà, ó di kíni, fárúdù àìní, ó ti sọ̀kalẹ̀ sí wọ lórí nù.
Torí náà àwọn ẹ̀kọ́ wọ̀nyí ọ̀pọ̀ inú síra Ànábì Muhammad sallallahu alaihi wasallam, báwọn sàhábé ti rí. Gbogbo ńjọ́ yìí ní sí ẹsẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn tá Ànábì rán ńjọ́ yìí, muhajiru ara Mẹ́kà gbogbo wọn. Kọ́dà Al-Imam Ibn Kathir tún emphasize rẹ̀, ó ní laysa fihim ansariyun, kò sí ansọ́rí kan nù wọn. Òmí ó sì ṣẹlẹ̀ ńgbà míì gbogbo wọn ansọ́rù ni wọ́n, Ànábì lè má mú muhajiri kan, ó sì lè mú wọn bọ́nú ara wọn. Bó ti yẹ kí àwùjọ mùsùlùmí ó rí nù, bó ti yẹ kí àwùjọ mùsùlùmí ó rí nù. Ìbòlà Ànábì rán wọn jọ yìí? Ila Sayfil Bahri, ọ̀ràn wọn ní ibi tá ń pè ní Sayfil Bahri, ààyè kanu tó súnmọ́ Madina. Faltaqa bi Abi Jahlin ibn Hisham. Kọ́dẹ̀ ni wọ́n pàdé ń bẹ̀ ńjọ́ náà, òun ni Fir'aunu al-umma Nabi, Abu Jahli, ọ̀gá ọ̀tá Islam, ẹni ó gbógun ta Nabi jù nínú àwọn tó gbógun ta Nabi jù, òun l'Abu Jahli. Òun ni wọ́n fi pòun ní kíni Fir'aunu al-umma ta Nabi sallallahu alayhi wa sallam. Lọ májá sórí ibú. Abu Jahli ibẹ̀ bá sì wò tán rẹ̀ náà, ẹ̀kọ́ mbẹ̀mbẹ̀ o. Gbogbo tí èèyàn bá ń ṣe ó inú ta Abu Jahli tí mo fẹ́ sọ fún yìí, ààrẹ kọ́kọ́ ń bẹ̀ pé kó sá máa láníyàn dáadáa, kó sì má jẹ́ kí ìròrí kankan ó tún kún. Ńgbàtà Abu Jahli ń bẹ ní kèfèrí, Umar ibn al-Khattab náà ń bẹ ní kíni, òun náà ń bẹ ní kèfèrí. Àwọn méjèèjì ni wọ́n sì lámẹ́làkà, wọ́n lóókọ, wọ́n lóókí ní gbòrò Mẹ́kà. Kò síbi wọ́n ti dákọ Umar ibn al-Khattab àbí Amru ibn Hisham, ó kọ Abu Jahli gan, ó kọ rẹ̀ ní Amru ibn Hisham. Kò sí ẹni tí wọ́n dákọ Umaru létí ẹ̀ àbí wọ́n dákọ Amru létí ẹ̀ ní gbòrò Mẹ́kà tí ó wà pé ta lẹ́ ń wí. Ó wá dé ipò àyè kan, Ànábì náà wá fíl sallallahu alaihi wasallam pé Ọlọ́run ọrẹ́sìn rẹ̀ lọ́wọ́, àmọ́ àwọn èèyàn náà lọ́lọ́run ó lò. Ẹ̀dàkùn, Ànábì nù sallallahu alaihi wasallam, inna Allaha ala kulli shay'in qadir, kò sí tọ́lọ́run ò lè ṣe. Àmọ́ Ọlọ́run ti ní àwọn súnà, ní tá ń pè ní súnà ní ọ̀nà bọ́lọ́run ti ṣe nǹkan rẹ̀ ní. Ànábì rí pé ìnira tí ń bá àwọn mùsùlùmí díẹ̀ tí wọ́n gbà fọ́lọ́run, tí wọ́n gbà tòun yìí ọ̀pọ̀, Ọlọ́run kápá àti ràn wọ́n lọ́wọ́. Àmọ́ èèyàn náà lọ́lọ́run ó lò, inú àwọn tí ń ní wá láàyí náà lọ́lọ́run lè lò. Tó náà bá ti gbà tó dára wa nísìnyí, wọ́n máa bẹ̀rù pé lámọ́yìn ẹ̀ ṣe pẹ̀lẹ́, lámọ́yìn ti jọ́ ìwọ̀n o. Ẹ̀mọ̀pá náà mọ́ ẹwà àwọn olóṣèlú nísìnyí bí wọ́n bá fẹ́ dàlú kan rú nísìnyí, àbí wọ́n fẹ́ ẹnìkan tó ṣe pàtàkì mẹ́rin bá ti rí wọ́ máàrin ara wọn, gbogbo àwọn yòókù wọn ti mọ̀ pé ẹ̀ ní tí ń sọ ni pé ọ̀rọ̀ Abu Jahli, Ànábì wa ṣàdúà sallallahu alaihi wasallam. Kí ni mo láwọn méjèèjì wà ń jọ náà? Kèfèrí làwọn méjèèjì. Kò sí, kò sẹ́nìkan tó tí inú àwọn tí ń kó nira bá mùsùlùmí náà ni wọ́n, tí wọ́n jẹ́ kèfèrí Kùráìṣì ń jọ náà. Fada annabi sallallahu alaihi wasallam, Ànábì wa bẹ̀ lọ́n pé Allahumma a'izza hadha ad-din bi ahabbi ar-rajulayni ilayk. Ọlọ́run rán ẹ̀sìn rẹ̀ yìí lọ́wọ́ pẹ̀lú ọ̀kan náà àwọn ọkùnrin méjì. Kí làwọn ọkùnrin méjèèjì náà? Umar ibn al-Khattab wa Amr ibn Hisham. Àmọ́ Ànábì ní ọ̀kan náà tó mi, kò sì yàn náà méjèèjì pé ẹni báyìí mo fẹ́. Àmọ́ kí l'Ànábì fi qualify rẹ̀? Bí ahabbi ar-rajulayni ilayk, ẹni tí wọ́n Ọlọ́run bá fẹ́ràn jù náà àwọn méjèèjì, kèfèrí làwọn méjèèjì o. Àmọ́ síbẹ̀ náà ó súnmọ́ páwọn sí ọwọ́ Umaru kan bẹ tọ́jọ́ lọ́wọ́ fẹ́ràn tiẹ̀ ju ta ní lọ, Abu Jahli lọ. Ni mo fi ní gbogbo ibi téèyàn bá wà, kọ́dà bí o tí jẹ́ mùsùlùmí, kọ́dà bí e ṣe sẹ́ẹ̀sìn ló ń ṣe, ìwọ tó jẹ́ mùsùlùmí náà jáníyàn rẹ̀ ọ̀dà ń bẹ́, Ọlọ́run lè wo irú yíò náà fi ṣàánú rẹ̀.
Torí Ànábì ní bí ahabbi ar-rajulayni ilayk, Amr bin Hisham, Umar bin al-Khattab, mo nídìí ọ̀kan nù wọn kí wọ́n Ọlọ́run ó fi ran ẹ̀sìn yìí lọ́wọ́. Ẹni ọba fẹ́ràn jù tó nífẹ̀ẹ́ sí jù nínú àwọn méjèèjì wọ́ Ọlọ́run lákùnmọ́sá fi ran Islam lọ́wọ́. Fakana Umar bin al-Khattab radiyallahu anhu. Ẹni àdúrà yìí wá gbà lé lórí òun ní tani, òun lọ̀gá wa Umar bin al-Khattab radiyallahu anhu. Èyí tí mo fi wí bẹ́ẹ̀, Allahu a'lam, àmọ́ àwọn ìtàn wọ́n padà já mọ̀ pé Abu Jahali ní nǹkan kan nú, kìí ṣe pé torí pé Ànábì wí tí wọ́n gbọ́rí nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó takò Ànábì ní táwọn torí ẹ̀ takò ní pé àá kíní ń wí, kí wọ́n wá pé gbogbo àwọn òòṣà wọn yìí ká kó wọn lẹ̀, kí wọ́n pọ́ Ọlọ́run kan náà ní bẹ ládùúrú àwọn Ọlọ́run tá a mọ̀ yìí, ó strange sí wọn. But Abu Jahali òun ní kọ́ọ̀sì míì tí fi ń takò Ànábì lábẹ́ nínú rẹ̀, ó sì padà sọ jáde ìmẹ̀lákọọ́lẹ̀ nínú tàn tiẹ̀ náà, nínú tàn Abu Jahali. Abu Jahali ń bẹ́ nìkan sọ̀rọ̀ ńjọ́ kan bí tó ti jẹ́ kèfèrí òun náà, láàrin ọ̀rọ̀ téèyàn rí ẹni téèyàn lè sọ tinú rẹ̀ fún pé èé ṣe Abu Jahali kí ní ilé yóò lé o, pé nahnu wa Banu Hashim, àwọn ọ̀ràn ìdílé tànẹ́bìnú Kùrẹ́ṣù náà làwọn méjèèjì. Àmọ́ sẹ́mọ̀ bí ìgbà tá a bá ní ọmọ Ìlọrin gbogbo wa, òǹkálukú sá mọ àdúgbò rẹ̀, ó sá mọ ibi wọ́n ti bí òǹkálukú, báwọn náà ti rí Mákànù. Banu Hashimi lànàbì ti jáde sallallahu alaihi wasallam nínú ọ̀ràn Quraysh, ó yàtọ̀ fún bí tí Abu Jahali ti jáde ń jẹ. Abu Jahali wá ń sọ fẹ́ ní pé ìwọ orí ni pé nínú tàn kò sí táwọn Banu Hashimi dánwò táwa náà dánwò. Ìwọ náà gbàgbé ni báwọn Banu Hashimi ti láwọn ní nǹkan báyìí, àwa náà lá ní nǹkan báyìí. Wọ́n láwọn ní nǹkan báyìí, àwa náà lá ní nǹkan báyìí. Faja'a Banu Hashim faqalu fina nabi. Lógìgì làwọn Banu Hashimi bá dé, wọn bá láwọn lá nàbí, mo ní káwọn ọmọ wa nàbí kí. Wallahi la naqbal, ànígbà. Sẹ́rí pé yìí ti tayọ pé ọkàn strange nìkan, ìbínú ni. Ọlọ́run sì lálẹ́nu ọsọ jáde. Àwọn Banu Hashimi yìí àjọ ń fi gágbága ni. Yẹn bá láwọn ní báyìí, àwa náà la ní. Yẹn bá láwọn lólóyè, olóyè tiwa náà ní. Yẹn bá láwọn lówó, àwa náà ní. Wọ́n wá dé wọn láwọn lánàbí, mo ní káwọn ọgbọ́n làwọn ti rí. Torí gbogbo wọn ti mọ̀, wọn kàn tanra wọn ni pé ànábì kan jáde fi Jaziratil Arab, yọ jáde níbi kíni, níbi táwọn ń gbé ní Jazira Lárúbáwá yìí, ní Maka, ní Madina, ní agbègbè bẹ́ẹ̀ ni. Gbogbo wọn ni wọ́n sì ń tàn mọ́ pé inú kíni, inú rẹ̀ àti Abu Jahali ti mọ̀ pé ńgbò ti jáde ní Banu Hashimi kò sómi mọ́. Tọ́ ṣé àwa sọ̀rẹ́ńdà kọ́hún? Èyí tí ọ̀já Abu Jahali ọ̀gbà nù. Sẹ́rí pé àníyàn yẹn ọ̀dà, ó ti tayọ pé n tí ń wí ìtakò tá a bá léyìí tó kó gbogbo wọn pọ̀. Ni mo fi ní wallahu alam, kó ń kálukọ́ tán àníyàn rẹ̀ sí. Kọ́dà bẹ́yìn ò tí gbẹ́sìn yé náà bí ò tí mọ̀ náà, mẹ́jẹ ọjà níyàn hekidu kèéta ọ̀tẹ̀ lọ́mọ fi báyàn lò, torí pé ó súnmọ́ bẹ́ẹ̀, wallahu a'lam. Kèfèrí làwọn méjèèjì síbẹ̀ náà, Ànábì níta wọ́n ní tí wọ́n lọ́n bá ṣe kíni tọ́ bá nífẹ̀ẹ́ sí jù, inú tọ́lọ́n fi nífẹ̀ẹ́ yẹn ní kọ́kàn yẹn ọmọ sọmọlá kejì o. Inú tọ́lọ́n fi nífẹ̀ẹ́ yẹn orí bẹ́ẹ̀ inú hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Arákùnrin kan wọ́n ní Ànábì ní ẹ máa wọlé kún ni ó, ẹnìkan wọlé ní ìsìn ọmọ àlìjẹ́nà ni. Nkálukú bá ń wó fẹ̀fẹ̀fẹ̀fẹ̀, ta ni ó wọlé? Bàbá kan bá wọlé tẹ́nìkan ọ̀ma, ó sì jókòó. Gbogbo wọn sì ń wò nígbà tó wọn mọ̀ pé wọ́n kú sọ nǹkan kan kó wọn tó dé, ó sì ṣetán yóò tún dìde, ó tún dìde lọ tiẹ̀. Wọ́n ló tún dijọ́ kejì, Ànábì tún ní ẹ máa wọlé kún ni ó, ẹnìkan wọlé ní ìsìn ọmọ àlìjẹ́nà ni. Ọlọ́run fi hàn Ànábì bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Fadakhala ar-rajulu nafsu, ọkùnrin àná náà ló tún wọlé. Ó tún dijọ́ kẹta bẹ́ẹ̀ náà, Ànábì ní nísìn ẹnìkan wọlé mẹ́ ọmọ àlìjẹ́nà ni o. Bàbá àjẹta àtànáà náà ni ló tún wọlé. A Ọ̀kan náà àwọn sọ̀hábì annabuwa Muhammad sallallahu alaihi wasallam, Abdullahi ibn Amrin ibn al-As radiyallahu anhu wa an abi, ó wá tẹ̀lé bàbá yìí. Bẹ́ẹ̀ dákun, mo fẹ́ wá ṣe bí ijọ́ méjì mẹ́ta ní lọ́dọ̀ yín. Sí gbàláyé. Ìntọ́ fẹ́ mọ̀ ní pé kí lọ ń yọ́ ṣe nílé. Orí ẹ mẹ́ta lànàbí ń pọ́ máa àlìjánnà wọlé wọ̀kan iná. Mo gbọ́dọ̀ máa sí rí yín o. Ntẹ́ ń yọ́ ṣe ń lé lálẹ́, irú ìbádà lọ́gbà lérò orú ẹ̀sìn tẹ́ ń ṣe, tẹ́ fi nírò kò báyìí lọ́dọ̀ Ọlọ́run. Bí bàbá yìí bá sùn, ẹni tí ń sọ́yàn sóhun ó sùn, Abdullahi ó sùn. Ọwá náà ń rí mọ̀ gbogbo ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kò jíyàn náfìlà kan rẹ́rẹ́ gbé kọ́ra àwọn òsùn tílẹ̀ fi mọ́. Òun kàn rí pé bọ́ bá yíra padà, tí èèyàn yíra padà lójú oorun tí ó tún fẹ́ sùn padà, yọ àdíkìrí ní ó fi bọnu. Yọ fọlọ́run ọba mọ́, yóò ṣe àdìkárù níwọ̀n bá yọ bá tún sùn padà. Nígbà tí ò rí jẹ́ wọn lẹ́ni jọ́ mẹ́ta ọkú wá la òun pé bàbá, ní tí wọ́n wá wá ní ẹ̀ǹfàrà pamọ́. Kò gbọ́dọ̀ jẹ́ gbẹ́nu tí ẹnu, èmi ò sùn gbogbo àtijẹ́ta ń sọ yín ni. Pé ẹ dákun, ẹ jẹ́wọ́, kò gbọ́dọ̀ jẹ́ gbẹ́nu bẹ́ẹ̀ tí ń ṣe mọ́ ní. Tẹ́fì wá gba dúró ipò yìí lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní bàbá yìí wá ní, wallahi, ma huwa illa ma ra'ayt. Ẹ̀ ń fara pamọ́ fún ọ síbi kan bí n ti ń gbégbé sí ayé mi lórí mi. Bí n ti ń ṣe má lẹ́yìn kí n sọ̀rọ̀ àyàn, ẹnu èyí tí sọ̀rọ̀ àyàn, tó jẹ́ náfìlà, tó jẹ́ àdìkárù, bí n ti ń ṣe tó rí njọ́ mẹ́tẹ̀ẹ̀ta òun, èmi ṣe jù bá òun lọ. Abdullahi ní eléyìí wá jẹ́ kàyéfì. Àmọ́ báyìí, ó ṣẹ̀ṣẹ̀ wá rìvílì níta Ànábì wí, sallallahu alaihi wasallam pé Ànábì wí ńjọ́ kìíní báyìí, ó wí ńjọ́ kejì báyìí, ó wí ńjọ́ kẹta báyìí, ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta ẹlòmíì ò wọlé, ẹ̀yin náà lẹ̀ ń wọlé. Ibẹ̀ ni wọ́n ní bàbá yìí ti wá sọ fún Abdullahi pé, àmọ́ nǹkan kan lòun kàn mà, òun ni pé òun èbínú yàn, òun ò ní kẹ́nikẹ́ni kọ́ máa da fẹ́nìkan àbí nǹkan kan kóun máa wá pé kó bàjẹ́. Òun ò ní bínú èèyàn. Wọn lá Abdullahi nù rẹ̀ wá ìkànnì fadhaka alladhi la nutiqu. Èyí táwọn ò lè ṣe nù. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí Abdullahi ní èso ń ké ta o, àmọ́ ń rìvílì pé tọ̀bí àwọn ọmọ èèyàn ní kó rí kí tẹnìkan dá kó dùn ọ́ pé kò bá sì jẹ́wọ́. Bàbá yìí lòun ò mọ̀ yìí ń tó. Inú wọn máa dùn náà ní pé ya, bí ìgbà tó ipò òun náà ní Abdullahi ní èyí ń làwọ̀ lè ṣe o. Tọ́, sí wọn náà lè ṣe, tẹ́mi náà lè ṣe. Òdodo ní Abdullahi sọ radiyallahu anhu. Òun ní Ibn Taymiyyah fi kìlọ̀ fún wa, Sheikhul Islam, àfáàgbà tọ́lọ́n fi ṣàánú gbogbo ayé. Ọlọ́mọsà bá wa sàlékún kẹ́ fún Sheikhul Islam, Sheikhu al-Islam, àfá Islamu, táìtù Ibn Taymiyyah rahimahullahu ta'ala, Abul Abbas Ahmad ibn Abdul Halim ibn Taymiyyah rahimahullah. Ibn Taymiyyah ní, n tí ń jẹ́ hasadu, kò sọ́mọ Ànábì Adama tí ò nílá. Kí náà ń pè ní hasadu? Envy, kèéta, bí Yorùbá ti tú náà nù àbí? Ibn Taymiyyah ní kò sí, tọ̀bí àwọn ọmọ èèyàn ni. Àmọ́ yàtọ̀ tẹ́kàn fi mọ̀, tẹ́ fi mọ̀ wá tí wọ́n fi wá dájú kọ ẹnìkan gbá kèéta yín pọ̀. Ibn Taymiyyah ní ammal karim fayukhfi wal-la'imu yubdi. Ẹ̀rẹ́ ni ó jẹ́ kẹrímù tó já lápọ́nlé èèyàn tọ́lọ́ ńkọ́ tó gbẹ̀kọ́, yọ pa mọ́ra. Orí kìíní kan lóòótọ́, orí tẹ́nìkan ra mọ́tò tuntun, ó gbé owó òun náà pé kó sì jẹ́ pé òun lòun ní mọ́tò yìí. Àmọ́ kò ní bá a débi pé kọ́ bẹ́ lọ́n kí mọ́tò ẹni wọn lá kó forí sọ́gi. Yọ máa pa, yọ máa pa mọ́. Ẹni tí ó jẹ́ alábùkù èèyàn, òun ní máa fi hàn síta pé kò dùn mọ́ òun, bí ti ń dáa fún ẹlòmíì. Torí náà, Ọlọ́run kó má ṣe ṣamọ̀nà wa. Ẹ dákun, ẹ jẹ́ àwa náà máa jara wa lógun. Tọ̀bí àwọn ọmọ èèyàn ni, àmọ́ àfi ká máa wá gbìyànjú torí pé ẹ̀ṣẹ̀ ni o.
Òun ló jẹ́ kọ́lọ́wọ́ wíwà nábì gan pé wá sọ́rí min sharri hasidin idha hasada. Bí ó bá jẹ́ bẹ́ Olúwa ní pé ní sharru. Kí ni tó ma sharru? Aburú ni o, kódà o, kódà. Èèyàn máa ja ẹ̀mí rẹ̀ lógún. Inú tí Ànábì sallallahu alaihi wasallam tó kọ́ wa, òun ni pé bọ́ bá rí nǹkan kan tó dá ní nǹkan ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, orí kan wá ó dá fún bákan, èyí tí èrò kèrò fi wá lẹ́mìí rẹ̀, Ànábì ní pé masha Allah la quwwata illa billah. Agbára jẹ́ náà kọ́, Ọlọ́run ló ṣe fún. Máa mọ̀ tún mọ́ tó ń wí òun yóò gbé kó lẹ́mìí rẹ̀ pé Ọlọ́run ló fẹ́ o. Torí náà ọ̀rọ̀ Abu Jahli la fi yà lọ gbogbo bẹ̀ wọn àbí pẹ̀lú hekidu, ẹ̀tanú, ọ̀tẹ̀ àjogúnbá, èyí náà ká kìlọ̀ fúnra wa. Abu Jahli jogún bọ́tẹ̀ yìí ń fámílì wọn ni, kìí sóun ló pilẹ̀, àmọ́ òun ló gbórí ibú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà bẹ bá béèrè kí ni wọ́n ń jà sí nísìnyí, bàbá bàbá bàbá, wọ́n ní ìyá ìyá wọn kan, kí ló kàn tiẹ̀? Àwọn ti lọ bọ́ lọ́hùn, bí wọ́n ṣe dé wọ́n ti lọ bá ń bẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin wa, àwọn ẹlòmíì ń para wọn lórí ìjà bàbá bàbá àwọn kan ló ṣe kinní kan, àwọn kan ni wọ́n kọ́ láwọn ni wọ́n ṣe kinní kan lé àwọn yìí, wọ́n ní wọ́n fi obìnrin kan fún wá sí gbogbo àwọn ọ̀rọ̀ jàhílì téèyàn gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu mùsùlùmí. Ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí. Abu Jahli òun sórí ibú ni, òun kó pilẹ̀ rẹ̀, òun náà ń sọ pé nínú ìtàn, ìtàn tó ń bá kíní ìtàn ní pé téèyàn náà bá ń lẹ̀ ní pé báwọn Banu Hashimi bá láwọn ní nǹkan báyìí, àwọn náà pa ní nǹkan báyìí, wọ́n bá tún lá ní nǹkan báyìí. A jẹ́ pé rivalry yẹn ti ṣe kíní, ti pẹ́, ti pẹ́. Gbogbo orú nǹkan báyìí náà ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí o. Ẹ má jẹ́ á jọ Abu Jahli o. Abu Jahli jẹ́ burú débi pé Fir'aunu hadhihi al-umma, ẹni Fir'aunu al-umma. A sì padà ká inú ọlọ́ọ̀lọ́hun, inú àwọn ọ̀gá wa tá ń ṣe radiyallahu anhum fún lónìí, òun ni Ikrimatu ibn Abi Jahl, ọmọ bíbí inú Abu Jahli, sàhábì Ànábì. Ni pé kọ̀kanra wọn, Ọlọ́run máa yọ eléyìí nínú eléyìí, iyọ kèfèrí nínú mùsùlùmí, ó sì lè yọ mùsùlùmí náà nínú kíní, nínú kèfèrí. Àtàwa àtàrọmọdọ́mọ wa, ọlọ́mọsí wa ń kèfèrí o, mọ́ yọ kèfèrí nínú ọ̀ràn wa o. Bóyá ká wa rakiba ma'ahu zu'a'a 300. Níjọ́ yìí, àwọn mélòó làwọn Hamza àtàwọn tá Ànábì rán, sárántí mélòó ni wọ́n? Tọ́, ǹdẹ́bìrí pé gbogbo ọgbà ẹmẹ́jọ jọ wá lójú, ọmọ ogun tọ́lọ́ náà ní kéré. Abu Jahli ń jọ ìyá àwọn mélòó ni táwọn náà gun nǹkan, mélòó ni wọ́n? About 300. Zu'a 300 compared to kíni? 30, 30. Bí ti rí gbogbo ìgbà náà nù. Bí ti rí gbogbo, èyí wọ́n gbọ́dọ̀ ká kẹ́kọ̀ọ́ ń bí yíò náà. Mẹ́jọ kó rẹ̀wẹ̀sì ọkàn bọ́ pé àwọn tí ń sorí ibú pọ̀ jẹ́ ní tí ń sorí ire lọ. Ọlọ́run bó ti gbé kalẹ̀ láti gbé òun náà náà nù. Irọ́ náà ní máa tájò tọ́ lọ. Bí a bá parọ́ nísìn, yóò rérò ju kó máa sòdodo lọ. Àmọ́ sí yẹn wà torí pé òun wérò kó jòkó ti rọ́, bọ́ bá jòkó ti rọ́ èyí táwọn Abu Jahli kan náà kàn. Àmọ́ gbélé yọ Ọlọ́run fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni bó ti rínu lọ́pọ̀lọpọ̀ ogun tá Ànábì jà sallallahu alaihi wasallam. Àwọn náà wọ́n kéré, èyí wọn sì pé kọ́lọ̀ wọn má ràn wọ́n lọ́wọ́. In tansurullaha yansurkum. Bẹ́ẹ̀ bá ràn Ọlọ́run lọ́wọ́, taniyàn yín dá, Ọlọ́run ló wọ́n ràn yín lọ́wọ́, Ọlọ́run má ṣà máa ràn wá lọ́wọ́ ní gbogbo ìgbà tá a bá ń dúró ti ẹ̀sìn rẹ̀ náà. Fahala baynahum Majdiyu ibn Amrin al-Juhani li'annahu kana muwadi'an lil fariqayn. Ní báàsù Hamza yìí wọn ò jà gẹ́gẹ́ bí Gazwatu al-Abwa. Gazwatu al-Abwa náà wọ́n jáde, sí wọ́n padà jà? Wọ́n padà jà. Eléyìí náà kọ́dà kò padà sí jà, wọ́n lẹ́nìkan ló dá sáàrin àwọn méjèèjì ńgbà wọ́n pàdé. Ẹni wọn là ń pè ní Majdiyu ibn Amrin al-Juhani. Kí ló dé? Kana muwadi'an lil fariqayni. Òun ní ọ̀rọ̀ àjọsọ, àdéhùn pé a ní bára wa jà o. Bó ti ní pẹ̀lú àwọn mùsùlùmí, bẹ́ẹ̀ náà ló ní pẹ̀lú kíni? Pẹ̀lú àwọn kòfàrù Quraysh.
Ọjọ́ jẹ́ pé ọlẹ́nu lọ́dọ̀ apọ̀ ọ̀tún, ọlẹ́nu lọ́dọ̀ apọ̀ òsì. Eléyìí ọgbọ́rọ̀ tí ń sọ, òun náà gbọ́rọ̀, òun ni ọdá sáàrin wọn jọ náà pé kọ́ mọ́ síjà, kò sí síjà fi ba'thi Hamzata ibn Abdul Muttalib radiyallahu ta'ala anhu. Hadha wallahu a'lam. Wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Òní ní ọjọ́ keje oṣù Dhul-Hijjah, kan rán wa létí nínú àwọn ọjọ́ tá Nabi sallallahu alaihi wasallam ní inú ọjọ́ téèyàn ṣe ìbádà fọ́lọ́hun tó ní ládá tó pọ̀ tó dùn mọ́ Ọlọ́hun, òun làwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, eléyìí tó di mélòó lónìí, tó di méje lónìí. Ẹ dákun, ẹnu bí ọjọ́ kù sí yìí náà, ẹ jẹ́ á gbìyànjú o, ẹ jẹ́ á gbìyànjú. Àǹfààní yìí, ó wu Ọlọ́run ní máa fáwa mùsùlùmí láti gbàdégbà. Bàbá kó ń belé yìí nísìnyí, ó tún kú tó so Muharram, ọjọ́ káyókáyó, Ọlọ́run kọjá máa bẹ dáadáa. Bí yìí bá tún kú, Ọlọ́run tún máa ń fà ní mi wà nù Ramadan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láwọn ọjọ́ tó pé ní èèyàn ó ṣiṣẹ́ díẹ̀, láwọn ọjọ́ díẹ̀, láwọn àsìkò díẹ̀, ládàá rẹ̀ ó wá sí kíni, yọ wá pọ̀. Ẹ má jẹ́ ká sùn gbàgbé o. Gbogbo sí olóore lànàbí wí. Kọ́dà kó máa parí ìjà láàrin àwọn mùsùlùmí, sí olóore ni. Kó máa ṣe wáàsí fáwọn èèyàn pé ń tẹ́ ń ṣe yóò dá, iṣẹ́ olóore ni. Kó máa gbààwẹ̀, máa yan náfílà, máa ká Al-Kùránì, gbogbo rẹ̀ iṣẹ́ olóore ni. Ẹ̀rí nínú tẹ́tọ́ tiẹ̀ wá lóore jù, òun ni kéèyàn pẹran léyá. Ká pa kíni? Ẹran léyá, ẹni Ọlọ́run bá ní ó lágbára. Ọjọ́ kẹwàá tí ó sì kángun gbogbo àwọn ọjọ́ yìí, òun náà lọ́jọ́ ọdún iléyá. Ẹ dákun, ẹ jẹ́ á fi sọ́kàn. Ká sì má gbàgbé pé lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Ọlọ́run ní kò sí tó wọ́n fẹ́ràn àtẹ̀jẹ́ ẹran ṣe o. Ìbẹ̀rù Ọlọ́run yín tẹ́ fi lè mówó, tẹ́ fi lè rẹran, tẹ́ fi lè dúnbú ẹ̀, tóun ní lónìí o. Torí náà ẹ má jẹ́ á sọ àwọn ọ̀rọ̀ tí ó máa júwe pé ẹran ìbẹ̀rù Ọlọ́run ká ń pa o. Ẹnu ọbẹ̀ ọgbọ́dọ̀ sílẹ̀ o. Wọ́n máa wò mí ládùúgbò pé ó ti ń yíwọ́ fún wọn. Gbogbo àwọn ọ̀rọ̀ rándanràndan báyìí ní ti ń ṣó àníyàn tí yàn torí ẹ̀ pẹran o. Èmi ní káwọn ọmọ mi ọmọ wá wo ojú lékí. Àbí kí n yá wá bí n ti pẹran o. Ẹran tọlọ́run kọ́ wọn. Ẹjá pẹran tọlọ́run, bọ́lọ́run bá máyé rẹ̀ wá. Bí ó sì máyé rẹ̀ wá, ń bẹnu atharu pé inú àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kanu la yudahuna sanata wa sanatayn. Wọ́n ìrẹ́ran pa lọ́dún kan lọ́dún méjì, nǹkan kan ò sì ṣẹlẹ̀. Ọlọ́run rá níyàn ni ó ní àníyàn pé òun fẹ́ pẹran tó ipá ìlówó ni òjò pa. Èyí ń ní ládájẹni tọ́lọ̀ wá ń wà kú wa lọ. Ẹlòmíì fẹ́, kọ́dà ẹlòmíì fẹ́ lè lọ yáwó ń báńkì, owó rìbá tọ́lọ̀ ní ọmọ gbà torí pé ó fẹ́ pẹran léyá sí tọ́lọ́nu. Ìgbà téèyàn tó yàgbẹ́ tán tó fi tọ̀ tábà ni. Ọwá ní ebomi náà ni. Torí náà ẹja máa ń tà ń ṣe o. Olúwa ò gbé kọ́ wa lọ́rùn bàbá lágbára. Àmọ́ ẹni ó bá lágbára ká gbìyànjú nínú iṣẹ́ tó dáa ni. Nínú iṣẹ́ tí ó tún wà nínú àwọn ọjọ́ wọ̀nyí, òun ní kéèyàn lọ ìdí. Ẹ dákun, gbogbo ọmọ mùsùlùmí kọ́mọjọ́ ọdún lọ́jọ́ ọdún. Iṣẹ́ tí ẹ bá ṣe pọ́ wà essential, bí iṣẹ́ ẹni tí ń ṣiṣẹ́ lọ́spítù, àbẹ́ni tí ń sọ ọlọ́pàá, àbẹ́ni tí ń sọ́bì kan tí ò gbọdọ̀ má ṣe èèyàn ń bẹ̀. Ìjọ ọdún lẹ́ ọlọ, wọn náà lọ gbọgbà àwọn ará ilé rẹ láyé ẹ̀sọdún nínú súnà Nábì ni. Ẹ dákun, ká lọ ìdí nínú súnà ni o. Ọlọ́run kó má ṣe àṣẹ rọrùn fún wa. Nínú ohun tí ó tún dá láwọn ọjọ́ wọ̀nyí, òun ni kathratu takbiri wa tahlili wa tahmid. Ẹ dákun, ká jọ pọ̀ láwọn ọjọ́ wọ̀nyí. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, walillahil hamd. Inú àwọn ọ̀gá wa, àwọn aṣáájú wa, Ibn Umar radiyallahu anhuma, Abu Hurairata radiyallahu anhu, wọ́n ní bọ́ bá di àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, kọ́dà wọ́n jáde nínú ọjà ní lójú ọ̀nà ní, wọ́n máa kábàrà tí gbogbo àwọn èèyàn náà fi gbọ́, táwọn èèyàn náà máa wá kábàrà tẹ̀lé wọn. Ẹjá wa náà gbìyànjú, àwọn èèyàn tí ń gbàgbé, àmọ́ gbúrò ẹ̀ tẹ́lẹ̀, àgbúrò ẹ̀ mọ́. Ààrẹ nìkan tí ń kábàrà lọ bí tí ń rìn, kọ́dà wọn ká mọ́sálásí bèlè wọ́n wá kábàrà ní ọjà.
Náà inú ládá tó pọ̀ inú tọ́lọ̀ ń fẹ́ láwọn ọjọ́ wọ̀nyí, òun ni ká máa gbọ́lọ̀ tóbi. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, wallahu akbar, walillahil hamd. Ọlọ́nkọ́ mọ́sá sí ní ìrọ̀rùn bẹ́ẹ̀ fún wa, kó gbà lẹ́sìn fún wa, kó já sọ́pọ̀ ọdún láyé àti láyé rọrùn. Mas'ala kan ìmọ̀ tó fà tí mọ̀rùkẹ́ mọ́lá Abdulkadir náà sẹ́ndì ọ̀kan sí mi lónìí. Ẹnìkan náà pè mí ń jò ní wípé wọ́n ní a máa fárun, wọ́n ní a máa gé kaná fẹ́ni ọba fẹ́ ṣe kíni, ẹni ọba fẹ́ pẹran iléyá, pé àwọn kan tó wá ní ẹ máa fá, ẹ máa gé kaná, wá la fẹ́ ṣe ń bẹ́. Tọ́ Ọlọ́run ó ṣamọ̀nà wa. Ṣẹ́rí àkọ́kọ́ náà ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn tí ó bá ṣe pé káwọn sá máa wá pé kí látún fi tako súnnà, ẹni tí ń bá ń tẹ̀bà sí tí wọ́n ti ń jòkó ti pé wọ́n wí nǹkan báyìí, òun ni ń fàsìkò rẹ̀ ráre o. Ẹni tí ò rí kí lọ́lọ́run wí, kí l'Ànábì wí nínú Sahih Bukhari, níjọ́ tí ó bá wá fi tako súnnà kan ni ó sì àwọn ọmọ pélé iná bẹ́nu Sahih Bukhari. Ọ̀rọ̀ ẹ̀fárí, ẹgbẹ̀rún ẹmọ́gbẹ̀rún, thabata fi hadithi Ummi Salama radiyallahu anha. Ìyá ńlá wa, ìyàwó annabuwa Muhammad sallallahu alaihi wasallam, tá ń pè ní gíní? Ummu Salama. Ní àwọn ìyá wa àgbà ní Ummu Salama radiyallahu anha. Wọ́n lọ gba hadithi yìí wá látọ̀dọ̀ annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n lá annabi ní idha dakhalatil ashr wa arada ahadukum an yudahhiya fala yamassa min sha'rihi wa basharihi shay'a. Ànábì ní bọ́bá ti di pé oṣù Dhul-Hijjah lé, àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tá ń ka iná ni, ẹni ó bá fẹ́ paléyá nù yín o, kó má fọwọ́ kan kankan nù ara rẹ̀, kó má fọwọ́ kan kankan lára rẹ̀, yẹni pé irun orí àbí irun ara, gbogbo bí irun bá ti ń wù, hatta yudahi, títí tí ó fi pa iléyá ńjọ́ ọdún. Inú riwaya mi ń bẹ nínú Sahihul Imam Muslim, alimamu Muslim ló gba hadithi yìí wá, hadithi tó lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Inú riwaya mi, ìyá ńlá wa Ummu Salama lá Nábì ní man kana lahu dhibhun yadhbahuhu fa idha ahalla hilalu dhil hijja fala ya'khudh min sha'rihi wala min adfarihi shay'a. Gbogbo ẹni tí ó bá ní ẹran, ẹnu yàtọ̀ tí ń bẹ́ẹ̀bẹ́nu nínú riwaya yìí, Ummu Salama lá Nábì lẹ́ni ó bá ti rẹran, tọ́lẹ́ran tó fẹ́ pa o, tọ́lẹ́ran tó fẹ́ ṣe kíni, tó fẹ́ pa fún léyá, kó má fọwọ́ kan irun ara ẹ̀, kódà kó má gé èékánná. Eléyìí náà fi Sahihi Muslim, mẹ́nu Sahihu Imam Muslim. Kò sí sáàfáà kan láti jọ́ tí àwọn àlùfáà aládìíthì tí ń bẹ dòní, kò sáàfáà kan tó ládìíthì yóò fẹsẹ̀ rinlẹ̀. Huwa hadithun sahih. Ẹnu mas'ala tó wà lọ́dọ̀ àwọn àlùfáà láti jọun jọun ọba ìpé yìí là ń wí èyí wọn ò burú. Àwọn àlùfáà lágbọ́yé wọn bí hadithi yìí ọpọ̀rísí méjì mẹ́ta. Alimamu Ahmad bin Hanbal rahimahullah walimamu Ishaq ibn Rahuya aw ibn Rahawayh, àwọn ní bá ti rí inú hadithi yìí ó kọ́dà haramu ní kéyàn ó gé kaná, haramu ní kéyàn ó gé irun tó bá ti fẹ́ pa kíni, tó bá ti fẹ́ paléyá. Àgbọ́yé tí wọ́n bẹ̀rù. Alimamu Shafi'i rahimahullah, alimamu Shafi'i ní hàn, bal minal mustahabbi, bal minal mustahabbi, bá súnnà ni, ọ̀dá ni. Bẹ́yàn bá gé makuruhu ni, ìyẹn ni pé kò lẹ́sẹ̀, àmọ́ bá bá ṣe ó ní kíni, ó ní ládàá. Gbogbo àwọn eléyìí ọ̀rọ̀ mọ̀lẹ̀ yíò tó ti pẹ́ lọ́dọ̀ àwọn àlùfáà, kìí ṣe páwà lásẹsẹ rún nísìn. Alimamu Malik rahimahullah, riwaya méjì ló wà lọ́dọ̀ Imamu Maliki. Imamu kan, riwaya kan bíi ti Imamu Shafi ọmọ kéwù rẹ̀ yìí lòun náà wí ipe makuruhu ní kéyàn ó gé Èékánná àbí kó gérun àbí kó múrun kan kúrò lára, kìí ṣe kíni, kìí ṣe haramu. Riwaya kejì ni pé mubahu ni, pé a kò tí ẹ ṣe nǹkan kan, lẹ́yìn bá lè gé, ó sì lè gé èékánná. Torí náà in táwọn àlùfáà kan wí nù, kò sẹ́nìkan tó ní tí Ummu Salama wí yìí kò rí bẹ́ẹ̀. Kí wá ló fà á? Torí pé àwọn àlùfáà yìí wọ́n sá àwọn àfóúnfẹ́nú. Ntọ́fà ni pé ìyàwó ànábì míì, ìyá ńlá wa Aisha radiyallahu anha, inú hadithu tó lẹ́sẹ̀ ńlẹ̀, ìyá ńlá wa Aisha ní ba'atha an-nabiyyu sallallahu alayhi wa sallam bihadiyihi min al-Madina falam yahrum alayhi shay'un aw falam yajtanib shay'an, falam yajtanib shay'an mimma kana yajtanibuhu al-muhrim. Ìyá ńlá wa Aisha ní lọ́dún kan Ànábì fi ẹran hadiyu, ẹran hadaya, ó fi ránṣẹ́ láti Madina lọ́bó lọ Maka. Maka wọ́n ti pẹ̀ran àdáyà, kò sílùú mi láyé tẹ́yàn ti pẹ̀ran àdáyà. À ń bọ̀ wá bẹ̀ ibi tí àgbọ́yé tó yẹ káwọn èèyàn gbọ́yé nù. Ntí ìyá ńlá wa Aisha wí, ìyá ńlá wa Aisha ọ̀dàkọ̀ ẹran léyà o. Inú hadithu ìyá ńlá wa Aisha ó ní ba'atha bihadiyihi minal Madina. Ẹran léyà kò síbi àìtí pa, ẹran hadiyu àìpa ń bò mí àfibo àfi Maka. Ọlá Ànábì fi ẹran hadiyu ránṣẹ́ sí Maka. Ìyá ńlá wa Aisha wa ń sọ pé tòun ti bá Ànábì ti fẹ́ràn ránṣẹ́ sí Maka yìí o, gbogbo tí àwọn tó wà ní hajj táwọn máa wá yàgò fún tí wọ́n ṣe, Ànábì ń ṣe ń tiẹ̀ o. Ànábì ò stọ́pù àti máa ṣe gbogbo tí ń ṣe tẹ́lẹ̀ tó sì pa àwọn tí ń bẹ ní hajj ní Maka, torí pé gbà tá Ànábì fẹ́ràn ránṣẹ́ yìí àsìkò kíni, àsìkò hajj ni. Ìyẹn ni pé Ànábì ń gé kaná, Ànábì ń gẹrí, Ànábì ń múrun kú. Èyí tí yà ńlá wa Aisha wí nù. Wa hadha hadithun sahih. Hadithu iná kọ́dà ń bẹ nínú Sahihul Imam al-Bukhari, ń bẹ nínú Sahihul Imam Muslim. Òun làwọn àlùfáà wa bọ́rọ̀ bá ti rí báyìí, ó kú bó làwọn àfọwọ́sẹsẹ jámù ní pé Ànábì ò ní wí nǹkan kan kó takora wọn sallallahu alayhi wa sallam. Kò sì sí pé ọ̀rọ̀ kan náà ọ̀rọ̀ méjèèjì yìí, ọ̀kan dọ̀ífù, ọ̀kan sọ̀híhù, sọ̀híhù méjèèjì. Lára tí mo wí yìí, ẹ̀yin náà ti gbàgbọ́ yìí rẹ̀. Èyí tó sátẹ̀ ni pé ìyá ńlá wa Umm Salama sọ clearly wa arada an yudahiya, ọfẹ́ pa kíni, ọfẹ́ paléya. Ìyá ńlá wa Aisha ní ọfẹ́ ran kíni ránṣẹ́, ẹran àdáyà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní tí wọ́n ń sọnù tún mẹ́nu. Eléyìí ntí ó sì sọ̀pọ́tì rẹ̀ pọ̀ nínú táwọn àlùfáà fi kín lẹ́yìn ni pé ẹjẹ́ agbọ́yé ọ̀tọ̀ ní tí ìyá ńlá wa Aisha ń wí, ọ̀tọ̀ lèyí tí ìyá ńlá wa Ummi Salama ń wí. Wọ́n ní bẹ́ẹ̀ bá wo ọ̀rọ̀ ìyá ńlá wa Aisha yìí, ó nídìí. Bí gbàtà ń pé sábàbù nùzúlì àyà, sábàbù wurudil hadith, kí ló dé tí ìyá ńlá wa Aisha fi wí tó wí radiyallahu anha? Wọ́n ní ìyá ńlá wa Aisha wí in react sí nǹkan kan ni. Kí ni react sí? Wọ́n náà al-Imam Ibn Abbas, Al-Imam Ibn Abbas radiyallahu anhuma, wọ́n lóun ní ó ṣe fatiwa pé lójú Aisha tí ìyá ńlá wa Aisha gbọ́ radiyallahu anhum ajma'in, ìpè béèyàn bá fi lè fi ẹran àdáyá ránṣẹ́ sí Maka, òun náà ti di bí ẹni ó wà ní kíni, bí ẹni ó wà Maka nù. Fatiwa Ibn Abbas ni pé ẹni ọba tí òun ọ̀lọ́ hajj o, àmọ́ wá ní ẹran bá nábì sì ti máa ṣe nu sallallahu alaihi wasallam. Ànábì àmọ́ bá nábì ọba sí ní hajj, yóò ra ẹran yóò fi ránṣẹ́ sí Maka tí wọ́n pa ló pa ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ní Ibn Abbas ṣe fatiwa pé béèyàn bá fi ẹran ránṣẹ́, ẹran hadiyu, à gbogbo ń táwọn tí ń bẹ ní Maka tí wọn ò ṣe, òun náà ò ní ṣe kíni, òun náà ò ní ṣe. Èyí òun ni ìyá ńlá wa Aisha ń fèsì pé àà, èmi rí tá nábì fẹ́ràn àdáyá ránṣẹ́ sí Maka, gbogbo ń táwọn tó wà ní Maka ò sì ṣe, ànábì ń ṣe kíni, ànábì ń ṣe. Ń fi hàn pé àdísù ìyá ńlá wa Aisha lórí kíní ń tọ́ka sí, lórí ẹran àdáyá.
Hadithu ya ńlá wa Umm Salama lórí kí lòun tọ́ka sí ọ̀ràn iléyá. Ìyàtọ̀ sì ń bẹ nínú wọn nínú ṣẹ̀ríà. Nínú ìyàtọ̀ wọn ni pé ẹran iléyá kò síbi àìtí pa, gbogbo bí èèyàn bá ti wà ló ti pa lé lè pa léyá. Ẹran hádìyù àìpa ń bò mí, àfi kéèyàn ó mẹ́ran dé Maka. Lànàbí náà ẹran láti Madina yóò wá ṣẹ̀ṣẹ̀ fi rán yàn, yóò fi ránṣẹ́ lọ bó. Bọ́bá ìpé léyá ni kò nídìí. Inú ọ̀nà táwọn àlùfáà fi ṣe jámù tí ò sí ìrújú ń bẹ, òun ni pé nínú ìlànà táwọn àlùfáà fi túmọ̀ ọ̀rọ̀ tó bá fẹ́ dàbí pé àbọ́fẹ́ takora wọn tí ó sì takora wọn pẹ̀lú àlàyé, òun ni pé bá ànábì bá sọ̀rọ̀, ànábì sì ṣe nǹkan, wọ́n lé ọ̀rọ̀ tá ànábì ṣe láàfún ní kíni, láàfún ní priority, ní títorí pé sẹ́tà ànábì ṣe ó lè ṣe pòun nìkan lọ́lọ́run bí ó ṣe. Ń bẹ nínú àwọn tá ànábì ṣe tá ń pè ní min khasa'isihi sallallahu alaihi wasallam, pé òun nìkan lọ́lọ́run ní kó lo òfin. Àmọ́ èyí tó bá ti fi lè sọ jáde lẹ́nu, ó fi hàn pé kíni, ọ̀rọ̀ òun nìkan kọ́ mọ́, ọ̀rọ̀ gbogbo àlùmọ̀ ni. Bàbá fi bẹ̀rún náà wò ó, hadithu Ummi Salama sunna qawliya ni, gbólóhùn ẹnu ànábì ni. Hadithu yálà wa Aisha ńkọ́, sunnatun fi'liya, òun ṣe hikaya sẹ́tà ànábì ṣe fún rẹ̀ ni. Torí náà kìí ṣe tí ó ṣẹ̀ṣẹ̀ mẹ́jẹ nìkan wá máa wá bẹ́yẹ nìkan ẹsẹ̀ wá katira débẹ̀ ni wọ́n máa wá dààmú àwọn èèyàn. Àwọn àlùfáà ti wí lọ́jọ́ tó pẹ́, èyí tó bá mọ̀ pé òun ṣe tó sì rẹ́rí lórí ẹ̀, Alhamdulillah. Alimamu Shafi'i ó ní makuruhu ni, sunna ni, ó ní ládàá ni, kò lẹ́sẹ̀ bọ́ bá gẹrun, bọ́ bá sì gé kaná. Alimamu Ahmadu lẹ́sẹ̀ ni, bọ́ bá gẹrun, bọ́ bá gé kaná. Gbogbo àwọn àlùfáà yìí ó sì sọ̀rọ̀ fẹ́nu bí mo ti wí. Àwọn hadithu méjèèjì yìí ni wọ́n ń wò. Àmọ́ kò sọ kan nísọ tí mo gbọ́ tí wọ́n lẹ́lòmí ń sọ bí ìgbà tó pé ní hadithu Umm Salama kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Hadithu Umm Salama ẹni ó gbà wá lọ́dọ̀ ẹni Sa'id ibn al-Musayyib. Sa'id ibn al-Musayyib inú àwọn àgbà àfá àwọn tábìí ni, inú àwọn tí wọ́n ń pè ní al-fuqahahu as-sab'a, àwọn àlfáà tó gbàgbọ́ yé ẹ̀sìn méje tí wọ́n jọ mọ́ kí wá àwọn sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Torí náà gbogbo èyí tá a bá ṣe sátìrí pàníyàn rẹ̀ da òlòfẹ́nú pẹ̀lú ẹ̀rí, òun ló fi ṣe ń tọ́ bá ṣe. Torí náà àlàyé tí ń bẹ ń bi eléyìí ń lọ nípa pé ká gérun, ká mú èékánná fẹ́ni ó bá fẹ́ pẹran. Inú àwọn onímọ̀ lo rìwáyà kejì tí mo kà fún yín lẹ́ẹ̀kan. Kí ni rìwáyà ní wí ni pé man kana lahu dhibhun, ẹni ó bá ti rẹran tó lẹ́ran ńlé, tó ti lẹ́ran ńlẹ̀, òun ni kó má gé èékánná, òun ni kó má mú irun kúò. Àrínú àwọn àlùfáà tí wọ́n ní ìtumọ̀ tàdíìsù ìyá ńlá wa Umm Salama. Àmọ́ èyí tí mo emphasize ni pé ọgbẹ́ nìkan wà mọ́ tí ó ti wà settled for centuries, for centuries. Wallahi al-azim, uqsimu billah. In tí ń wí fún yín yìí, at 100 level mi mo ti kọ́ ní, sorry, 200 level mi mo ti kọ́ as a student ní university. Ìgbé àwọn àlùfáà wọ́n sì wọ́n wí báyìí o, àlàyé àdíthì yìí ni kìí ṣe tí ó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀ nísìnyí. Torí náà ẹ má gbẹ̀ntí ọba máa ṣe bí ìgbà tá a fẹ́ máa fàdíthì ànábì lura wọn, àìtẹ́tí sí irú wọn o. Àbẹ̀ntí ọba ṣàlàyé pé bí ńlá wa Aisha ti wí ni, bí ńlá wa Ummi Salama ti wí, àwọn àlùfáà sì ti wí ní jọ̀hún jọ̀hún. Wọ́n ní man hafidha hujjatun ala man lam yahfaz. Ẹni ọba lóhun rí nǹkan kan, òun lọ́lọ́rọ̀ jẹni tí ò rí lọ. Nígbà tí àwọn méjèèjì sókùrọ́, ìyá ńlá wa Aisha lóhun ò rí ká ànábì ọwọ́ mọ́ ṣe, ìyá ńlá wa Ummu Salama lóhun ànábì ní ẹ má ṣe. Ẹni ó rí nǹkan tí ó lékún ní kò sí ń tá ìbíwò nígbà tí èso kùrọ́. Torí náà bó ti jẹ́nu. Hadithu Ummi Salama hadithun thabitun. Kọ́dà inú àwọn àlùfáà tó fi rinlẹ̀ wípé hadithu marfu'un ní pẹ̀lú, torí a rí nínú àwọn tí ń pé hadithu yìí ọ̀rọ̀ Ummu Salama ni, kìí sọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam, èyí náà ò rí bẹ́ẹ̀. A rí nínú àwọn àlùfáà tó wí bẹ́ẹ̀ ń jọ̀hún lóòótọ́, Alimamu Daraqutni, Alimamu Ibn Abdul Barr. Àmọ́ a rí nínú àwọn àlùfáà bíi tiwọn àbáwọn tó jù wọn lọ náà tí wọ́n ní hadithu yìí Ummu Salama rafa'atuhu ila nabiyyi sallallahu alaihi wasallam. Inú wọn ni Alimamu Ibn al-Qayyim al-Jawzi.
Inú wọn ni alimamu al-Bayhaqi, inú wọn ni alimamu al-Hakim an-Naysaburi sahibul Mustadrak. Àwọn eléyìí fi rinlẹ̀ pé ọ̀rọ̀ Ummu Salama kọ́ radiyallahu anha, ọ̀rọ̀ tani? Ọ̀rọ̀ annabi. Eléyìí ló sì rinlẹ̀, òun ní ọ́fẹsẹ̀ rinlẹ̀, ní títorí pé gbogbo àwọn àlùfáà wọ̀nyí náà ni wọ́n panu pọ̀ pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ bọ́bá ti rinlẹ̀ pé sọ̀hábẹ́ wí, òun kó wí, annabi ló wí. Wọ́n láwọn ọ̀rọ̀ tí ó bá ṣe fi làákà ìdá. Ẹ̀dàkùn só ṣe fi làákà ìdá pé ẹnìkan má pa, ẹnìkan má múrun kó, ẹnìkan má gé kaná. Sọ̀hábí ò ní wí ohun tí ẹ bá ṣe pọ́lí nǹkan kan gbẹ́sẹ̀ lé látọ̀dọ̀ ẹni Ọlọ́run fẹ̀sìn rán. Ummu Salama ẹ̀sẹ̀ ni tí ó wà kán sùn, tí ó wà jí, tí ó wà ronú pé ẹ má farí o, ẹ má gẹrun o. Ń bẹnu kọ́ ìdá ṣẹ̀ríà pé kọ́dà bí hadithu bá jẹ́ mawqufu, tó pé ní awádìí rẹ̀ títí ọ̀dọ̀ sọ̀hábẹ́ nìkan lárí tó dé, in kana mimma la yuqalu bil aqli, bọ́bá pé kò ṣe nínú téèyàn máa ronú sọ, fa huwa thabitun marfu'un ila nabiyyi sallallahu alaihi wasallam. Eléyìí náà nù rẹ̀ ni. Torí náà ọlọ́nkọ́ dákun, gbogbo ìta bá ṣe ọlọ́nkọ́ gbà lẹ́sìn fún wa o. Hadha wallahu a'lam wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa iyyakum. Mala Abdul Qadir, ìbéèrè ń bẹ àbí? Ọjọ́ tí wá lọ, ọ̀dà ẹjá gba ìbéèrè tí ẹpẹ́kẹ́ tó dé. So 5 to 5, 5 to 6 la pele kéwú, but wọ́n lẹ́nu àkọ́ òdé until 5:20, 5:20 kìíní kan. So ẹjá máa keep time kábílẹ̀ máa dìde 6, nǹkan kó lè lọ bí tó bá ti wá àwọn tọ́nà wọn jìnà náà. Mala Abdul Qadir. Iyyakum.
Ìbéèrè mi ni, ǹjẹ́ Mùsùlùmí lè ká pé ààrẹ nìkan tó kó nílò ààrẹ nìkan tó já sí,
Abdulmajid. Náà.
ká pé ààrẹ nìkan tó pé kidney rẹ̀ méjèèjì ó ti sọsẹ́lẹ̀,
Kíni?
kidney méjèèjì ó ti fail, ó wá need transplant.
Ok, náà. Allah.
Ǹjẹ́ Mùsùlùmí lè ta kidney pé ó fẹ́ ta kan nù tiẹ̀ pé bóyá torí ó nílò?
Tọ́.
Àkọ́kọ́ ń bẹ̀ nù. Ẹ̀kejì lórí ọ̀rọ̀ kidney transplant ẹ̀ náà ni sà, òun ni pé àwọn club kan wà láwọn developed nations tó jẹ́ pé ẹni tó bá join club ọ̀hún, ní tí ń sọ ni pé tóun bá ti fẹ́ kú, tó jẹ́ pé ó ti kú díẹ̀ Kẹ́mi jáde lára òun, state táwọn fi wá mọ̀ pé ẹ̀mí yìí kò sí èméjì mẹ́, ẹ̀mí ti kú lára rẹ̀, ṣùgbọ́n heart yẹn lè mọ́ ti kú yányán, wọ́n á fi ventilator resuscitate ẹ̀ kí kidney yẹn fi lè survive, wọ́n wá sáré yọ.
Náà. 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 Náà.
Àwọn tí ó sì lò wọ́n ti wà nílẹ̀ tí wọ́n gbé sí lára.
Náà.
Ǹjẹ́ Mùsùlùmí lè bá wọn join irú club bẹ́ẹ̀?
Ọ̀dà. Àkọ́kọ́ náà ni pé gbogbo nǹkan lẹ̀kọ́ ń bẹ ńbẹ̀ fún wa o. Ǹtí Mọ́lá Abdulkadir wí yìí, ṣé ó yọ olówó lẹ̀, ṣé kò lè ṣe olówó?
Rárá o.
Torí ẹlòmíì bí ó bá ti lówó, kò gbà pé Ọlọ́run ṣoore fún o. Kídìnì méjì lọ́lọ́run dá sára gbogbo wa, wọ́n ní méjèèjì tẹlòmíì ń sọ sẹ́lẹ̀, ọ̀kan tẹlòmíì ń sọ sẹ́lẹ̀. Ọlọ́run kó má ṣà bá forí jìn olórí orílẹ̀-èdè wa tí ó lọ, Alhaji Umar Yar'Adua, olórí orílẹ̀-èdè, kídìnì tí ẹ̀ náà ló fẹ́lì. Ìwọ wá ń jẹun, ọ̀rọ̀ oúnjẹ òun náà jẹ dáadáa, oúnjẹ gààrí, oúnjẹ gbogbo ẹ̀, kídìnrín sì ń wọ́ọ̀kù. Ẹjá mọ́ Ọlọ́run dúpẹ́ fún o. Àkọ́kọ́ tèmi fẹ́ pàkíyèsí sínú o. Wàláì. Ntí Mọ́lá Abdulkadir wí, ń ṣe àwọn tó ní owó, tó bá pé owó ni tí wọ́n rí nǹkan jẹ. Ẹ́? Bismillah. Náà, ń ṣe wọ́n o. Kó ń kálukú dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá fún yàn lálàáfíà, kọ́dà bí ò tí fowó kún, kọ́dà bí ò tí ríṣẹ́, kọ́dà bó ò tí páàsì, máa dúpẹ́ ìtọ́lọ́run ṣe fún ọ náà. Ó ṣe pàtàkì o. Ibi ìdúpẹ́ oore pẹ̀lú ògo Ọlọ́run, oore míì náà tó ń bọ̀. Náà, ìbéèrè tí wọ́n á béèrè, ìyẹn ni pé ẹni Ọlọ́run wá ní kídìnì tí ẹ̀ méjèèjì ó máa ṣiṣẹ́, ó wá rí pé ẹnìkan nídìí, Wọ́n ń dáwó lé pé iye báyìí ní gbà, iye mílíọ̀n báyìí. Èsì lórí eléyìn ni pé haramu ni. Bọ́ bá gbarú owó bẹ́ẹ̀, owó haramu ló gbà. Pẹ̀lú àpanupọ̀ gbogbo àwọn àlùfáà, èèwọ̀ ni kéèyàn ta ọ̀kankan nínú oríkèé ara rẹ̀. Ó ṣe kídìnì ni, ó ṣe nǹkan míì ni, ọ̀kankan nínú tí ń jẹ́ oríkèé ọmọ ànábì Ádámà, èèwọ̀ ni kéèyàn ó fi mẹ́jẹ̀, ó fi mẹ́jẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń bẹ lára wa yìí, èèwọ̀ ni kéèyàn ta o. Èèwọ̀ ni. Kò sínú àwọn àlùfáà ní kò sínú tí a máa kówó lé pọ́pọ̀lọpọ̀ dí. Inú téèyàn fi lè kówó lé nǹkan gbé a mọ̀ fẹ́ ra wọn ni an yakuna mamlukan lil ba'i. Ntọ́ ta ó gbọ́dọ̀ ní 100% ownership lórí rẹ̀. N bá fẹ́ ta kìíní yìí nísìn, bí n bá ní 99% ownership ń bẹ̀, sí mo lè ta? Ń lè ta. Ẹni ó kú wánu àbí kí n pè pé jẹ́ àjọ ta. Àbí? Gbogbo oríkèé ara wa tí ń bẹ lára wa yìí, àwa ká ní, ó fi mẹ́mí wa pẹ̀lú. Òun ló fi gbọ́dọ̀ gbẹ̀mí rẹ̀. Gbogbo ẹni tí ń ro pé ọtẹ̀ wá sùn yóò wọ́n yanjú rẹ̀, kó wọn pokùnso, ó tún lọ jẹ́yà tó ju báwọn lọ lọ́dọ̀ Ọlọ́run ní o. Àtẹ̀mí àtara ọmọ ànábì Ádámà, àwa ká ní àrà ń bì kan dípò táwa pé iye báyìí làwa náà tà, torí náà kò dáa. Kódò fi mẹ́jẹ̀. Gbogbo ẹni tí ń lọ títì tí wọ́n ń pé ẹwà ní èèyàn àwọn kan nídìí ẹ̀jẹ̀ tí wọ́n ń pè lò lẹ́ẹ̀sán. Èèwọ̀ ni, kò dáa o. Èèwọ̀ ni, kò dáa, kò dáa. Òun lẹ́ẹ̀fì rí pé ní kódà láwọn tí ò lẹ́sìn ẹ́ lórí tẹ̀jẹ̀tẹ̀ wí, bọ́bá ipá àwọn èèyàn ọmọ, gbogbo àwọn tí ò lẹ́sìn yàtọ̀ gbà wọ́n tá ti gbọ́ yénú ẹ̀sìn wa pé àyè ta kankan nínú tọ́lọ́run fún wa lọ́fẹ̀ẹ́. Àwọn tọ̀hún gan blood donation wọn ó pè. Kí ló dé tí wọ́n mọ̀ tí wọ́n wí ni? Blood donation. Pé wá donate, wá kìí ṣe tó mọ̀ ta. Inú ròrí burúkú tí ṣètọ́ ni kó bọ́ máa nẹ́bí Ádámà, ẹ mọ̀ fura ń bẹ̀ wọn pé kódà ní fitra, ká má ti sọ̀rọ̀ ẹ̀sìn, ní nature tọ́lọ̀ ń dá mọ́ wa, àwa náà gbà pé ó ń rùn. Ẹ́ kẹ́yìn ó pé ẹnìkan ń kú lọ, èlò lẹ́rẹ́ jẹ. Ẹ bá fẹ́ tẹ̀jẹ̀ fún yín kó má bàa kú. Ọlọ́run kó ṣọ́ wa ńbẹ̀ o. Torí náà èèwọ̀ ni o, èèwọ̀ ni àìta. Ẹnu èyí tí ọ̀ láìfí, òun ni pé ẹni tí ó fẹ́ jẹ́ lẹ̀, àwọn á ní pé kíní yóò wíkì ara yín o, ẹgbà mílíkì ẹ mú sí, tí èso òun ní ń béèrè, èyí wọn láìfí. Bẹ́ẹ̀ náà ni ẹni tí wọ́n wò pé ó sì ṣe èèyàn wa lórí báyìí, ó fún ní kídìnì ọ̀dà, àbọ̀ ní nǹkan báyìí. Kódà ọ̀rọ̀ gbọ́dọ̀ ti wáyé lórí rẹ̀ kó tó fi kídìnì rẹ̀ lẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ pé ẹ̀bùn tí ò ní kankan ṣe pẹ̀lú àndúnadúrà pé mi bá ti wá fún yín ẹ̀bùn lẹ́bùn o. Èèwọ̀ ni o. Ọ̀gbẹ́ni tí máa ń dẹ́rù ẹ̀wò kó bẹ̀rù Ọlọ́run, èèwọ̀ ni o. Ìbéèrè yín kejì, ẹni ọjọ́ yín klọ́ọ̀bù, kọ́dà ẹni tí ọjọ́ yín klọ́ọ̀bù náà lọ́pọ̀lọpọ̀ ìlú ayé nísìnyí, wọ́n ti ní ìwé tí wọ́n máa gbé kí, wọ́n gbé fẹ́ni tọ́rẹ̀, kọ́dà wọ́n ti bá débi ẹni tí ọ̀rẹ́ nísìnyí náà, wípé tọ́, ẹ tọwọ́ bọ̀wé láti sin pé tẹ́yìn bá kú o, àwọn tó bá lè wúlò ní ara yín o, ẹ ti ṣe kíni. Kọ́dà gbogbo ìlú èbó donation làwọn náà ó pè, pé ó fẹ́ donate organs. Torí pé àwọn kankan ń bẹ lára wa yìí yóò tún wúlò fẹ́lòmíì. Ẹ wo ẹlòmíì, wọ́n ń pè kíní kan ní, mo rò pé bẹ́ẹ̀ náà wọ́n ń pè léèbó, kọ̀ràníyà ni wọ́n ń pè Lárúbáwá, mo rò pé cornea náà wọ́n ń pè, ó wà ní ojú. Ọ̀pọ̀lọpọ̀ tòkú ni wọ́n máa yọ sí ti alààyè tó wọ́n ó sì máa rína lọ. Wọ́n máa wá pé ẹ̀yin ẹ ti tọwọ́ bọ̀wé, torí pé kọ́dà àwọn gan gbà pé ẹni tí ó bá tọwọ́ bọ̀wé àwọn ò lè mú. Kọ́dà àwọn tí ń lò òfin ayé nù pé ẹ̀kan lè wá kí òkú olókùú mọ́lẹ̀, máa gé apá rẹ̀, máa yọ ọ̀tàn rẹ̀ pé Bẹ́ẹ̀ àwa la sì gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ yíò nínú Ìsìláàmù. Ànábì ní sallallahu alaihi wasallam, kasru azmil mayyiti ka kasrihi hayya. Bẹ́yàn tí tẹ́yàn ò lè fún tí ò lè mú lára èèyàn ńgbà tí ń bẹ láyé, kò gbọ́dọ̀ mú bọ́ bá kú o. Torí náà eléyìí hun ìyàtọ̀ ń bẹ ń bẹ. Bẹ́yàn bá tọwọ́ bọ̀wé pé á bọ́ bá jẹ́ pé kò wúlò fóun mọ́ tóun ti kú ń tòun, bẹ́ẹ̀ bá rẹ́ni tí ó lò tí ó wúlò fún ẹ̀mú èyí wọ́n láìfi. Ẹnu bí tí problem wà níbi tẹ́ sọ ń parí nì, òun ni páwọn àlùfáà gbadà béèrè lọ́dọ̀ àwọn medical practitioners wípé ńgbò lẹ́ máa yọ àwọn tẹ́ fẹ́ yọ yìí. Ibẹ̀ òun ni ìtẹ̀wí ti wá jáde wípé lọ́dọ̀ tàwọn ikú méjì làwọn ní. Tẹ̀wọ̀n pé bá a bá ti gbọ́ pé èèyàn kú níṣẹ́ á ní rahimahullah. Nínú ṣègùn, nínú medical practice, àwọn ní ikú mélòó làwọn ní? Ikú méjì. Wọ́n ní tí wọ́n ń pè ní clinical death. Kí ni wọ́n ń pè kejì? Mo rántí rẹ̀ ní Lárúbáwá ń pè pé kéwú làá fi ké gbogbo ẹ̀. Àwa ń pè ní almautu sariri. Aha, brain death. Méjèèjì náà tó ní Lárúbáwá wọ́n pè ní almautu ad-dimaghi. Almautu ad-dimaghi walmautu as-sariri. Clinical death and brain death. Ibẹ̀ òun ni títí dìsìn ó wà controversial. Ó wà controversial. Tọ́rọ́rọ̀ àwọn dókítà náà ń takora wọn wípé ṣé ẹni tí ó ti wà brain dead, ǹjọ́ possible kó tún ká ṣe nǹkan kan tí ó padà tún jẹ́ kí kó padà tún, ọ̀pọ̀lọpọ̀ wọn ń pé kò possible mọ́ irú ìtẹ́ wí náà pé it's a matter of time, yó padà sọ́lẹ̀ yẹn náà ni. But ara wọn kan, Allahu alam, tí wọ́n gba à lópin ìgbà tí ń bá mí tí ẹ sá tí lè certify pé eléyìí kú, ẹ má ṣe kíni, ẹ má yọ nǹkan kan lára ẹ̀, torí pé yọ́ wá jọ pé ń tẹ́ yọ òun lọ́pa, kìí ṣe pé ó kú mọ́nù, ẹ ṣe kíni, ẹ pa nù, èèwọ̀ sì ní kéèyàn pààyàn. So òun làwọn àlùfáà fi ń pé èyí tí ó bá ti mú ṣákù lọ́wọ́ báwọn ká jìnnà sí. Àmọ́ ẹ̀rẹ́ ètò ìpé ní béèyàn ń bẹ láyé, irú kidney tẹ́ wí nísìnyí, béèyàn ń bẹ láyé tí ò tí rẹ̀ tí nǹkan kan ò ṣe, wọ́n lè yọ tí ó sì máa ṣe ẹ̀mí rẹ̀ lọ pẹ̀lú ẹyọ kan tó kù ńbẹ̀. Àmọ́ ìjọba wa fi wá di pé a yọ kidney èèyàn méjèèjì, a gbọ́dọ̀ rí kó kú yányán. Torí pé àwọn àlùfáà ní bí ó bá ti kú yányán, ẹ mọ̀ kí ẹ bá ti yọ méjèèjì kò lè sẹ̀mí mọ́, ẹ pánù kò kú. So, wallahu a'lam. Wa iyyakum. Aago mélòó báyìí? Báyá béèrè kan tó kù náà ni, Magribi ti wọlé, ó ti fẹ́ wọlé náà. Wa iyyakum.
Níbàámu pẹ̀lú ìbéèrè, ẹ dákun, ṣé kò wá sí ewu kankan bẹ́ẹ̀ nígbà tí sọ pé a lè tà ẹni tí èèyàn bá fẹ́ rà náà, tí èèyàn bá wà lọ́sibítù kan pé ká wá ra?
Gbogbo ntọ́lọ́run bá ti ṣe títà rẹ̀ léèwọ̀, ó ṣe rírà rẹ̀ náà léèwọ̀. Gbogbo ntọ́lọ́run bá ti ṣe títà rẹ̀ léèwọ̀, ó ṣe kíni? Ó ṣe rírà rẹ̀ náà léèwọ̀. Òun ló jẹ́ lẹ́bi rí pé nínú ṣẹ̀ríà al-bay'u ni wọ́n máa wí. Kìtàbù al-bay' ẹ̀ ní gbọ́ kìtàbù ash-shira. Torí pé bay'u ti kó méjèèjì sínú, títà àti rírà. Gbogbo ntá bá ti léèwọ̀ ní kéèyàn tà, kìí ṣe fẹ́ni tó fẹ́ tà nìkan, èèwọ̀ ni fẹ́ni tó fẹ́ ṣe kíni, tó fẹ́ rà náà.
Ẹni tí ń kú
Hálà kan tó wà ń bẹ, òun ni pé ẹni tóun ní òun ò ní rà, kọ̀ wá rẹ́ni tí ó fi kalẹ̀ lọ́fẹ̀ẹ́. Gbogbo àwọn tí ń bẹ ń bẹ, àwọn tí làákàyè wọn ti dorí kodò ni. Torí gẹ́gẹ́ bí mo ti wí fún yín, ẹni tó bá sì wà lọ́mọ èèyàn tí nǹkan mi ò tí tọwọ́ bọ làákàyè rẹ̀, àbọ́làjú ti sọ́ di nǹkan míì, ó ń rùn létí, kéèyàn pẹ́ nìkan kú lọ, èlò lẹ́san kí n fi fẹ̀, kó fẹ̀ jẹ́lẹ̀ bí kídìní tòun àbí, àmọ́ àwọn èèyàn ń ta o. Nígbà iPhone ṣẹ̀ṣẹ̀ dé, mo ka rìpọ́ọ̀tù kan láwọn, kọ́dà láwọn ilẹ̀ Lárúbáwá kan, Àwọn ọmọ táwọn wà níléèwé nǹkan kan táwọn òbí wọn ọmọ tí wọ́n ń ṣe torí iPhone lè ta kídìní rẹ̀, ta kídìní lórí iPhone. Wọ́n á sì jí iPhone gbé lẹ́yìn ọ̀sẹ̀ kan, kídìní sì ti lọ. Torí náà kéèyàn máa fi èsì ogbon táwọn ọmọ bá ń dánwò ńgbà míì náà. Ọmọ kan bá lóun lọ hospital, ẹ béèrè pé kí ní lọ ṣe. There was a report ní Èkó ń bì náà, lẹ́kọ̀ọ́ wa ń bì náà, Nigerian television ló gbé. Àwọn ọmọ yunifásitì wọ́n lọ ta àtọ̀ wọn, wọ́n lọ ta sperm wọn fáwọn tí ó ṣe artificial insemination. Ọmọ bọ́yá yìí tóun ó fi bímọ láyé náà nù, ọta 10,000 ọ̀nà fún wọn, wọ́n ti wálẹ̀ kan, ọba ná 10,000 tán yóò tún padà lọ, yóò gba 10,000. Nígbà bá ta lẹ́ẹ̀mẹ́wàá tó gba 100,000, bóyá náà àkọọ́lẹ̀ jẹ́ gbogbo ìjọ ọ̀dọ́ ọmọ ló ti ta wọn. Èyí náà bá mu. Sperm donation làwọn èbó tó gbé kalẹ̀ náà ń wí tẹ́lẹ̀. Nígbà ló di sperm sale? Gbogbo rándanràndan wọ̀nyí, ẹ dákun, ẹjá jẹ́wọ́ mùsùlùmí gidi o. Torí náà àyàfi tí ń bẹ́ẹ̀bẹ̀ ni pé bọ́bá wá ṣe pé ló dójú ẹ̀ pé àfikẹ́ wá ẹ̀jẹ̀ wá o, àfikẹ́ wá nǹkan kan wá o. Gbogbo àwọn tó sì dúó yìí ọ̀ràn làwọn, àwọn ní àfi káwọn ó gbowó. Òun wà fún wọn lówó wo pé ẹ̀yìn Ọlọ́run. Yóò fún wọn lówó kíni? Owó ẹ̀yìn Ọlọ́run. Kìí ṣe pówó pé mo fẹ́ rà kò lẹ́tọ̀ọ́. Ntẹ́yìn ọba àmọ́ kó tó di bẹ̀rún náà kóhun náà wá sọ́sìsì míì, torí pé yíò di tá ń pè ní necessity nù. Kí nǹkan sì tó di necessity kò gbọdọ̀ sí alternative. Gbogbo pé ẹ níbi tí gbogbo hospital ní níbi tí wọ́n máa tọ́jú ra àwọn nǹkan báwọn sí fáwọn tó bá ti donate, àmọ́ wọ́n ní kò sí ńlẹ̀, kò sí kankan tọ̀ nígbà ó di kíni, ó di làlúrí nù. Àmọ́ kìí ṣe pé yọ́ sanwó ń sanwó pé èmi fẹ́ rà. Gbogbo ntọ́lọ́n bá léyàn ọmọ ta, ó léyàn ọmọ ṣe kíni, ó léyàn ọmọ rà náà. Hadha wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in wa subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Ọlọ́run ọjà.